Ọ̀gbẹ́ni, táwọn ẹ lórin kọrin tó ń kọ orin jákujàku ẹnu ẹ ọ̀tún tó sì wo lójú àtọ̀tí, bọ́ sínú mọ́tò kò já lọ́jọ́. Ah, ah. Ṣó gbádùn ṣá?
Here, sir.
Ṣàlàfíà ni o.
Adúpẹ́, sir.
Ah, ah.
Yes, sir.
Ó ga o, economy yìí ò tiẹ̀ dọ́dọ̀ tí ń rárá ẹ. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ àmọ́.
Àmín. Ẹ ṣé, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, oh la la, ẹ pẹ̀lẹ́, màmá tún mi ṣe.
Yes, sir. Thank you, sir.
Ó ga o. Ẹ but ẹ kí ni àṣírí ẹwà yín gan?
Ọlọ́run ni.
Ee, Ọlọ́run náà ni ẹ fi ń dán lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ wo, ẹ jẹ́ n sọ tọkàn fún yín o. Gbogbo àwọn ọ̀dọ́ tí tẹ́yìn ń kó wá síbi kò yẹ yín o.
Thank you, sir.
Ẹ máa rán ẹni tó bá kù nílé kó máa dalẹ̀ nù ni, kò yẹrù yín.
Ẹ ṣé, sir.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ṣe ṣáà wà ókè. Àyìndé, ṣé wà ókè? Kí ni tó mọ orin jágbajàgba tó ń kọ láàárọ̀ yìí? Start mọ́tò fún mi kó já lọ́jọ́.
Idiot.
Sweetheart. Honey. Honey.
Rí pè mí bẹ́ẹ̀ ló já mi láyà lọ àtọ̀jú oorun. Don't like that.
Irú oorun wo lẹ́yìn náà ń sùn?
Mi ò ní láti sùn nílé mi. Mi ò ní right ni.
Lẹ́yìn tí mo ṣe fílẹ̀ ń sí tí mo kitchen lọ mú mi.
Eh, it doesn't matter. Tó bá rẹ̀ èèyàn, èèyàn máa rẹ̀ jù ni. Ah, please, I don't like that. Don't do that again.
Ah, ẹ wo, n tí mo rí ẹ̀ rí o.
Kí ni?
Ah, ah, àṣàwọn èèyàn bíi màláìka wà lóòótọ́. Mo pàdé girl kan léni. Girl yìí, oh my God.
Kí ló ṣe?
Ah, girl yìí pretty. Ah, girl yìí beautiful. Ah, èmi obìnrin gan mo rí, mo ní, ah ah, kí ló dé? Èèyàn lélẹ́yìn àbí màláìka? Ah.
Nàìjíríà ni?
Ah, Yorùbá ni.
Yorùbá?
Ah, torí pé mo farabalẹ̀ báyìí, mo dá dúró, mo interview ẹ̀ ni. Tó bá rí face ọmọ yìí, oh my God, ó ń glitter, ó ń glow, ojú ẹ̀ dàbí, ó dàbí, ó radiate hey, beauty, ó wá smooth, skin like butter.
Okay, it's alright. So kí ló kàn wá pẹ̀lú òun?
Ah, bábí, mo ní ṣàánú mi jọ, kí làṣírí ẹwà yìí? Kí làṣírí ojú yìí? Báwo ló ṣe ṣe? Kí ló ń lò? Ah.
Ọṣẹ, àwọn ọṣẹ kan tó ń tà yẹn náà.
Ọṣẹ kọ́, ọṣẹ kọ́.
Ọṣẹ.
Happy face ló ń pè.
Happy ni?
Happy face injection. Gbogbo ẹ̀ báyìí ló farabalẹ̀ ṣàlàyé fún mi o.
Injection tún wà.
Injection ni.
So ó gba abẹ́rẹ́ sójú.
Happy face injection ni. Ó ní wọ́n máa gún kan báyìí, wọ́n máa gún báyìí, wọ́n máa gún báyìí, wọ́n máa gún báyìí.
Ah, wèrè ti wọ̀ ni.
Àwèrè wọ́ o. Mo gba nọ́mbà àwọn people.
Èèyàn gba abẹ́rẹ́ sójú fún kíni?
Baby, baby, mo gba nọ́mbà, mo ti pè wọ́n, mo dẹ̀ ti book appointment. Owó happy face ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ báyìí. Ah, owó happy face ni.
Mo fẹ́ Mo fẹ́ ṣe happy face.
Gbogbo atótó nínú mi. Ah, máa ṣe o. Kò wọ́n jù.
Why? Jẹ́ kó bẹ why?
Ah, ah.
Ló yẹ fi ṣe.
Ṣé o rí pé face mi yóò happy ni?
Ṣé èmi complain ni?
No.
Èmi kọ́ mo wo face ẹ ni.
No. My camera is complaining. My social media platforms kó má máa complain ni. Mo ń lo filter. Mi gbọ́dọ̀ máa lo filter. Tí face mi bá ń glow, tó bá dàbí ti baby tó smooth, mi need filter.
Kọ́ńsọ́lá, ọ̀nà sórí. So nǹkan tó tiẹ̀ jí mi fún lélẹ̀. Ṣé mo pé kò fẹ́ ẹ̀ ṣá? Mo rẹjú, kò lè jí mi wò wọ̀. Ṣé wọ́n máa banú mi jẹ́ ni? Tí ẹ kọ́kọ́ sọ fún mi ná, kí lẹ́yìn obìnrin fẹ́ sọlé ayé ìdàgbọ̀n náà? I don't understand that. Ká tiẹ̀ kó yín lápapọ̀. Ẹ̀yin nìkan náà ní height yín ò ní tẹ́ lọ́rùn, ẹ wọ heels. Ẹ̀yin nìkan nínú orí yín ò ẹ̀ like ẹ̀, ẹ fi ti òkú sí. Òun rè eyelashes àwa náà ní òrè. Ẹgbẹ́ tí yín báyìí ni Àfi bí àjẹ́ funfun. Wo èékánná, ṣé èékánná tèmi ò dábàá? Ìwọ bẹ́ẹ̀ rí. Wo wọn, wo wọ́ ẹ̀, wo wọ́ ẹ̀. Inú ẹ̀ náà ló lè fi, o lè dáná, o lè fọṣọ, o lè ṣe kankan. Gbogbo nǹkan ni ò tẹ́ lọ́rùn. Àyà ẹ̀ kó fóònù sí. Gbogbo ẹ̀ oríṣiríṣi, kí ló dé? Kí lè fẹ́ sọ ilé ayé dà gan-an? Ẹ̀ náà lè máa lo etí bí ọ̀nà mẹ́fà. Kí ni problem gangan bẹ̀? Kò sọ́ra, ìlú ìnáwó náà wà ó mọ story yìí o. Story obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè ìgbà kan. Ó mọ, ó ṣàṣejù ni o. Ibi tọ́jú orí ẹ̀ dé, ó wá fẹ́ di sisi padà. Ó gbẹ̀mí ara ẹ̀ ni.
Jọ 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 jọ, ah, kí ló dé? There's power in the tongue now. Má sọ̀rọ̀ òdì sí mi, kókó ò lè ṣe mí. Happy face injection lèmi fẹ́ gbà.
Bóyá máa ń bẹ̀rẹ̀ rè o. Bóyá máa ń bẹ̀rẹ̀ gangan rè, happy face. Oh, happy àbí lọ́rọ̀ kan, oh happy.
Ah, wo, Ọmọfẹ́lá, mi ò happy o.
Oh happy.
Mi ò happy. Nígbà tí mo rí girl yìí ni mo ṣẹ̀ mọ́ ẹ pé ah, àṣé mi ò happy. Àṣé mi ò happy jàre.
Okay, o mọ̀ nǹkan tí mo fi kò ní gan. O fẹ́ gbọ́?
Kí ni?
Màá sọ fún ẹ. Tèmi lérò pé o need gangan. Abẹ́rẹ́ kan ni. Injection ni. Injection fún happy brain. Má tún fọwọ́ kọ̀ mi tí bá sùn padà mọ́.
Kí ni? Ah, Ọmọfẹ́lá ò lè sùn náà. Ọmọfẹ́lá, fún mi lówó happy face injection mi. I'm tired of using filter. I'm tired. I'm tired. I want skin like butter. Skin like butter. I'm tired. Ah, kí ló dé ta mo ṣẹ̀? Ah, jọ o. Níṣó jọ, níṣó oníranù, ó bẹ́ẹ̀ rí, ó bẹ́ẹ̀ rí, kí ló pọ́n? Ó bẹ́ẹ̀ pọ́n.
Ẹ káàbọ̀.
Rádaràda.
Welcome ma.
Àbórí aṣọ wèrè tó wọ̀, wọ̀n kan tó pọ́n, yí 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 fukọ́rí ẹ̀, yí fukọ́rí ẹ̀, wọ̀n kan tó pọ́n, wọ̀n kan tó pọ́n wá síbi iṣẹ́.
Black and white ló ní ká máa wọ. Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ọ̀rọ̀ black and white ni mo bẹ́ẹ̀ sọ? O ò lè mú aṣọ tó free nígbà tó mọ̀ pé ẹrù ní ẹlẹ́yìn. O ò lè mú aṣọ tó free. Ẹ wọlé jàre, customer, ẹ wọlé, ẹ̀yẹn lọ sí room yín. Ẹ má bínú, ẹ lọ sí bọ́lú òkè ní room yẹn àti sálẹ̀, ẹ lọ, ẹ lọ ń tì yín.
Welcome, sir.
Ẹ lọ ń tì yín. Rádaràda, rádaràda. Wo, ìwọ lọ, ìwọ máa bọ̀. Ìwọ síbẹ̀ fún mi jáde, nuisance. Ìwọ máa bọ̀ ní tiẹ̀.
Yes, ma'am.
Ìpẹ́ kan tí mi like nípa tiẹ̀ ni ẹ ring tó wọ̀ yìí. Ẹ gbà mí. Yí ná, yí báyìí. Yí yí. Yé! Tiẹ̀ tún pọ̀ ju tiẹ̀ lọ. Ah!
Mi ò.
Bọ́m̀bọ̀m ló fi employ yín bí ni.
Mi ò.
Kò sóní kólé ẹ́. Kò sí portable ń bí. Ah! Ẹ fẹ́ dalé mi rú. Ẹ wá ń yí.
Ah, no ma.
Ẹ tún wá wọṣọ tó tight.
Ah, rárá ma, mi ò.
Torí ẹ ti mọ̀ pọ́kọ mi fine. Ó lówó lọ́wọ́. Ẹ fẹ́ bà yé ẹ̀jẹ̀.
No ma.
Give me a pen and paper.
Ah.
Go back there. Give me a pen. Kí ni eléwà fún? Okay, I'm writing your sack letter. Ah! You are sacked.
Please, ma.
You are sacked.
Ma wo skirt.
Shush your mouth. Ẹ kọ́kọ́ bọ́ ẹ ring àti chain wèrè tẹ bọ́ sọ̀rọ̀. Bọ́ ṣe ni wèrè. Ẹ ra dùn kan tó ẹ wá dùn kan ẹ wá dùn. Salary nǹkan lẹ fi rà. Ẹ ti ń ṣe lóṣó ń bí. Ẹ ń ṣe lóṣó.
No ma.
Ẹ ń gba customer gbogbo àtọ́ wọn tí gbogbo àtọ́ lọ sí bí.
Rárá ma.
Ẹ ń wọ yàrá lọ́wọ́, ẹ ń wọlé tì wọ́n.
At all.
Submit your ring. Submit it here. Mo ti sí ìsìn. Orí kí lorúkọ tiẹ̀ wèrè?
Ee, Ìbùkún.
Ìbùkún kí ni?
Ìbùkún Adélẹ́yẹ.
You are fired.
Ah, please.
Kí lorúkọ tiẹ̀? Kí lorúkọ ẹ? Ṣé kí ni kò lù ẹ́ pa ni?
Kíkẹ́ ni Kíkẹ́. Adé.
Báwo bá ń ṣeré ni? Kíkẹ́ Kíkẹ́ kí ni?
Fálànà. Fálànà.
Kí tó sáà kí n máa fi ń ṣe example. Máa ṣe fídíò yìí, máa gbé sórí social media. Ayé yìí ti bàjẹ́, bọ́ family yìí máa rí.
Please, ma, please.
Sister mi, sister mi, ẹ̀dẹ̀ ń sùn látẹ̀ nǹkan kò fẹ́ ń béèrè yín.
Ìfẹ́ báwo? Àbáyé ìfẹ́ fẹ́ bàjẹ́ ni. Ẹni títí ẹ ti táwo ló ti torí ẹ̀ wá jí mi. Orí ìwọ gan tó wá jí mi lójú oorun, orí ò pé. Láyéláyé ẹni mi sọ fún ẹ, má tún ẹ bá wá jí mi nítorí èèyàn rádaràda kan kan ń ṣí orí ẹ ni.
Sister mi.
Ìgbà yẹn máa ń kọ́.
No, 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 má worry o. Actually, mo mọ̀ pé bó ṣe jí ẹ ní support ẹ. Torí pé scientifically kò dá kó máa jíyàn lójú oorun. Ṣó mọ̀, the brain is settled while sleeping. Àwọn nǹkan yẹn mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but torí pé ó rí pé mo miss ẹ, mo dẹ̀ fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Èmi náà dẹ̀ tó pé tí bá wá sọ́dọ̀ ẹ̀ mọ̀, we have a lot of things to settle, there are things to dish out. Wọ́n pé tí wàá bá, I can come talk to my baby.
Come to talk to which baby? Ṣó wà òkè? Wò ó, fóònù rè ó ti rí. Fóònù tuntun ni. Fóònù ta ni kò rà? O ò rí fóònù rà. Skírìnì fóònù bàjẹ́, ò rí túnṣe, ò rí míì rà. Òun ni o.
Ṣó ti rí fóònù tó wà lọ́wọ́ ẹ yìí? Ah, kò yé mi o. Plan ti wà sílẹ̀ at the end of the month. Ṣó di máa ti ní budget fún tí mo fẹ́ ná at the end of the month. So first plan tí mo ní, fóònù ẹ ni máa kọ́kọ́ ṣe screen fóònù ẹ, then èmi náà wá gẹ̀ bẹ́ẹ̀ Android phone pé màá máa lò fúnra mi, so èmi àti ẹ máa lè máa sọ̀rọ̀ dáadáa. O ní láti ló máa gbà àwọn fóònù.
Èmi ò ń fáwọn olórí burúkú bíi tiẹ̀ àgbà àwọn ìfóònù. Ọmọ yẹn kò tó ẹ rárá, òun ló ra fóònù yìí fún mi. Ó wá dé bí o wá ń sọ pé ẹ look here, àti gbéyàwó ọjà, owó ọbẹ̀ ló ṣòro. Tó o bá ti nìkan ṣe, máa bá tiẹ̀ lọ. Má bá mi sọ̀rọ̀ orí burúkú mọ́. Àwa débí wàá máa kú òyìnbó yìí náà ni ló máa máa dálẹ̀ bí ẹni tó ṣépè fún.
Ṣó ti rí àwọn nǹkan tó ń ro yìí, nǹkan tí ò tó ó sì máa ṣẹ́kù o. Meanwhile, mo mọ̀ pé torí pé mò ń ṣe masters mi ni, even láì tí parí masters mi, àwọn èèyàn ti ń bid fún mi gan. Jẹ́ wá sọ jókà kan fún ẹ. Even in diaspora, a lot of people are ready because they know the transformation of education, they know the impact of education. Pé tí èèyàn bá kàwé, a lot of things máa wà intact, a lot of things máa jẹ́ pé ó máa rọrùn. Ó mọ̀, as an educationist, you enjoy me. Má dẹ̀ jẹ́ kó mọ̀ wípé máa tọ́jú ẹ̀. Ó yẹ kó mọ̀ pé mo fẹ́ràn ẹ gan.
Sórí òyìnbó yẹn náà ni kò máa lọ kà ìwé yẹn, masters yẹn lọ máa kà á lọ. Àwọn tó máa máa fẹ́ mi lówó èdè per day money tó máa máa kawó fún mi lèmi ń wá. Èmi ò fáwọn ní end of the month àwọn máa kówó wèrè kan wá bá mi. Orí gbogbo orun ẹ ló ti bu yìí níbi tó ti ń gbọ́kadà òfò kiri.
No, grey ẹ̀mí ni.
Ọ̀kadà yìí ni wàá máa gbé. Upgrade, upgrade kò yẹ. Wọ wá ṣẹkúnṣe ọwọ́ ẹ. Tó o bá ti lè máa kówó fún mi, máa bá tiẹ̀ lọ. Má débi wá máa sọ òyìnbó òfò, òyìnbó ò lè ṣe àyè wá dà.
Mo ti bọ́.
Ó yá, dìde, Mr Man, wá máa lọ. Sórí ìwọ àbọ̀ abálọ̀ rẹ̀, ìwọ ló dá gbogbo ẹjọ́ yìí lẹ orí pé mi ti ń làágùn.
Kò bẹ́ẹ̀
Ó yá, dìde ìta.
ni. No, look here, I will take care of you. I will make you be the queen. I will let you know the whole world. Máa yẹ kó mọ̀ pé you are very very important. Mo love ẹ gan. No, no, no.
Dédédé wá máa bá tiẹ̀ lọ.
It's going to be an insult to me. Oh, understand? Àbúrò ẹ wà bí. It's embarrassing. Ó mọ̀ pé mi àti ẹ, we can talk in camera, we talk. Olólùfẹ́ méjì, má máa ṣe bẹ́ẹ̀ náà.
Sórí kò sí nǹkan kan tó bò. Ṣó kò mú ẹni ọmọ ẹ pè láàrùn ṣòfun lówó rí látọdún tó ti ń wá bí ṣòfun lówó rí.
Ọ̀rẹ́ mi kan jẹ mí ní 1,500 tí mo tiẹ̀ fẹ́ sọ pé màá.
1,500 níbo? O sọ̀rọ̀ millions ń bí 1,500 pẹ̀lú ṣòkòtò òfò tó kò délẹ̀ rí ẹ̀rí ṣòkòtò ẹ̀ kò lè délẹ̀.
Uncle Fẹ́ á máa lọ ọjà ẹ̀wẹ̀ mi ni mo máa jẹ ìyá ẹ̀. Àǹtí mi máa ní sùúrù. Ẹ máa ní sùúrù jàre.
Àbí wèrè lélẹ̀.
Ẹ máa ní sùúrù jàre à.
Wá jí mi lójú oorun.
Má ṣojú kòkòrò, ó ní lè ní. Ìyẹn ò pé kò ní lọ́la.
Ọ̀rẹ́ mi, dúró náà. Mọ́tò daddy tún mi ṣe ni mò ń wọ̀ ìkẹ́.
Ó fọ́n ni ṣọ́kọ ẹnìkan ló wá lórí mọ́tò yìí.
Alright, take care. Be a good boy and don't do what I won't do.
Tó bẹ̀rẹ̀ sí.
Mọ́tò ọkọ mi ni mò ń wọ̀ yìí.
Ah, man friend baby tó ń gbénu ilé ni.
Man friend.
Ó yá, ní sùúrù.
Ha!
Ní sùúrù. Hi baby. What's up, darling? Ah ah, ní sùúrù, ṣebí man friend ẹ̀ yẹn nìyẹn. Ṣáà tiẹ̀ ti follow wọn lórí Instagram?
Ó funny, ó fẹ́ tẹ̀lé man friend mi lórí Instagram, my own baby. No, no try am. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká assume yìí pé ẹni tó lọ yẹn man friend yín ni. Ẹni yìí wá jọ̀rẹ̀ yín bó ṣe ṣojú yòyòyò yìí o, tó fine yìí o, ó wá náà fẹ́ tẹ̀lé man friend yín lórí Instagram. Ẹ jọ̀ọ́, ṣe lè gbárù ẹ̀?
Àtọ́ mi lè gbà á.
Ẹ ṣé o. Baby mi ni o, ATM mi ni òun ló sanwó mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀ẹ́.
All right.
Alright.
Ah, ọ̀rẹ́ mi, tèmi ti ta.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ni lady yẹn ń pè ní ATM.
Wọ́n gbójú ayé ṣe rẹ̀.
Ah, ó ti tán. So ibi tó ń wọ́ sí lélẹ̀ tó sọ fún mi pé òun ò lówó tó ń fẹ́ fi ṣe birthday fún mi lọ́dún yìí.
Calm down, calm down, calm down.
Ah, men has come.
Men has come. Àwọn apartment tí bèbí yẹn wà.
Ah, ah, ṣe o ṣàṣọ pé bí ló ń gbé?
Ní kí ni ibẹ̀ ló ń gbé, máa mú ẹdẹ nọ̀nà apartment ẹ̀.
Ó mọ room ẹ̀ gangan. Ó mọ room ẹ̀.
Ẹ.
Ó ti tán.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, kú ìjókòó. Ṣáà máa fi yẹn panu bẹ́ẹ̀ yẹn o, oúnjẹ máa tó ready.
Ọ̀rẹ́ mi, Adépọ̀jù tèmi ń fi ọbẹ̀ ẹ̀yìn jẹ mí níṣu.
Tó dẹ̀ jẹ́ pé mi ì lónú méjì pẹ̀lú ẹ̀ látìgbà tá a ti marry.
Ọ̀rẹ́ mi, ṣé o rí gbogbo àwọn ọkùnrin pátápátá, wèrè ni wọ́n o. Yes, àti kékeré wọn àtàgbàlagbà wọn, wèrè pọ́nbélé ni wọ́n. Bẹ́ẹ̀ni, the only thing tọ́lọ́run kan fi wá jọ mí lójú, àrà tọ́lọ́run dá ni pé a lè ṣe without them. Ọlọ́run pín wa pọ̀, a ní láti jọ ṣe nǹkan pọ̀, a ní láti jọ wà pọ̀. You understand? So gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ṣáà ní láti ní sùúrù. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o. Mi ò ní fẹ́ kó ronú àbí kó fi ronú ṣera ilé ṣe o. Mi ò dẹ̀ ní fẹ́ kó sunkún o. Á better kó nojú ẹ̀ nù o. Ọ̀rọ̀ ọkùnrin nìyẹn o, sùúrù ló gbà o.
Nígbà tọkọ mi ò tí ì lówó lọ́wọ́, tó ń wọ aṣọ ẹyọ kan káàkiri, èmi àti ẹnìkan ni o. Nísìnyí tó wá ti ń ṣoríire, tó ti dín pa fẹ́ parí ilé wa, ló wá dín pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní wùwà àgbèrè. So ó mì pé tá a bá ti wá ń lọ sílé wa, Adédàpọ̀ ready láti gbé obìnrin míì lọ sí new house pẹ̀lú mi.
Ọ̀rẹ́ mi, ṣé o ti wá rí reason tí o fi gbọ́dọ̀ sùn àsùnpìyè? Like, you need to wake up. O ní láti jí, ọ̀rẹ́ mi, jí, má sùn, jí.
How? How? Kí ni kí n ṣe? Eh? Kí ni kí n ṣe?
Ọ̀rẹ́ mi, wàá lọ labour fún ni. Ṣé o rí àwọn ọ̀rọ̀ báyìí? Èèyàn kì í gentle lórí ẹ o. Yeah, wàá lọ labour, wàá jáde.
Kí ni ìtumọ̀ pé kí n lọ labour?
Ọ̀rẹ́ mi, ṣé ò níbi tó ń farapamọ́ sí rárá ni?
Mi ní, mi mọ̀bi kankan.
Wàá lọ sílùú yín, wàá lọ bá àwọn àgbàlagbà. Yes, wàá jẹ́ kó bẹ́ẹ̀ fi ọwọ́ ayé kan lédì yẹn. Tó jẹ́ pé tó bá ń rí ọkọ ẹ̀ báyìí, a máa sáré. Tó bá ń rí ọkọ ẹ̀ báyìí, ọkọ ẹ̀ máa máa rùn sí, ọkọ ẹ̀ máa máa dàbí ìgbẹ́ lójú ẹ̀ ni. Àbí ṣo fẹ́ kó gbọ́kọ ẹ̀ ni?
Rárá o.
Ẹ tó bá fẹ́ kó gbọ́kọ ẹ̀ dẹ̀ jáde. Yeah, ó ní láti jáde. Ó ní láti jáde, nǹkan tó ní báyìí nìyẹn. Jáde. Má jẹ́ kó gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́. But tó bá ti fẹ́ kó gbọ́kọ ẹ̀, jókòó.
Ah, màá jáde.
Ọ̀rọ̀ ọkọ pẹ́ láya.
Mo ready láti jáde.
O ní láti jáde. Torí àwọn Yorùbá náà ló ní ẹni tó bá ní ká má jẹun yó, èèyàn máa ń dáná tí wọ́n mọ̀ ni.
Oríṣiríṣi ni ó ṣẹlẹ̀.
Á better kó tètè dá tiẹ̀ mọ́ báyìí, kó lè jẹ́ kó jẹun yó, kó lè jẹ́ kó rídìí jókòó sílé ọkọ ẹ̀.
Àfi kí wọ́n gbọ́ra wọn yé. Kí lé wọn lè tòrò.
Mo ṣetán àti jáde.
Ooh. Eh, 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 eh. Oh, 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 oh. Ah, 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 ah. Mm. Yeah, yeah. Eh, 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 eh.
Ní sùúrù, òkìkí, ní sùúrù jọ, òkìkí mi ní ò sùúrù, ní ò ṣó dáadáa.
Oh, Sinimá.
Sùúrù, ká tó máa po kíni.
Ìfarawé kò dáa.
Ẹ̀hẹ́n, ó ti bẹ́tà sí, ó ti ṣó.
Àfarawé kò sùn.
Máa ṣe tún bẹ̀rẹ̀ ni, máa tí ṣe po kíni kankan, ṣáà ní sùúrù. Ní sùúrù fún rẹ̀, kò fara burúkú balẹ̀.
Àfarawé kò dáa.
Ṣó ti gbọ́? Ní sùúrù fún rẹ̀.
Àfarawé kò sunwọ̀n.
Mo ní láti béèrè.
Oúnjẹ tí baálé ilé kì í jẹ, kò yẹ kí alẹ́ lé ó sè é.
You ready? Okay now.
Mọ́mí Ṣadé, ṣé ẹ gbóòórùn ni?
Torí pé ó yẹ kí
Ẹ ní sùúrù, ẹ ti bàjẹ́.
Kí lẹ gbé léná tó ń jóná?
Ẹ ti bàjẹ́, ẹ ní sùúrù náà, ṣáà rí pé mò ń ṣe fídíò mi lọ́wọ́.
Kí lẹ gbé léná tó ń jóná, gbogbo ló ti ń rùn?
Ah! Yíyí, ẹ sáré bá mi lọ kíchìn, ẹ sáré bá mi lọ panú ẹ̀. Mo ti gbàgbé ṣá. Yé, ẹ pẹ̀lẹ́, ẹ bá mi sáré panú ẹ̀. Yé, ẹ jẹ́ sáré parí fídíò yìí kó tó dé.
Yìí, woman yìí, Ọlọ́run má jẹ́ kí woman yìí dáná sun lé ẹ́.
Rubbish ni woman ti kó bá mi. Padà padà láti bẹ̀rẹ̀ discard. Padà náà. Nílẹ̀.
Mọ́mí Ṣadé, ẹ ṣì wà nídìí fídíò tẹ́ ẹ ṣe yìí náà ṣá.
Ẹ ní sùúrù. Oh God, ah, irú woman wo rèé?
Ah ah, this is not nice now.
Ah,
Ṣé fẹ́ dáná sun gbogbo lé ni?
ah ah, ah ah, wọ́n mi tún mi ṣe.
Ah ah,
Dáná sun gbogbo lébi báwo?
ṣé ẹ̀yin ò gbóòórùn ni?
Bẹ́ẹ̀ ṣe wọlé yìí sí iná lèmi náà ṣẹ̀ṣẹ̀ rántí náà. Èwo wá ní tí mo dáná sun gbogbo lé? Ṣebí inú fúláàtì mi nìkan tí ń jó.
Ha.
Ah! Wọ́n mi láìkó ohun tẹ́jú sí mi ẹ̀ bẹ́ẹ̀ ṣe wọlé náà. Àyè mọ̀ pé nínú gbogbo flat tó wà mí báyìí, èmi àti nìkan lọ lọ́rọ̀. Ó dẹ̀ ní reason o. Torí ẹ̀yin nìkan lẹ̀ ń follow mi ní gbogbo flat. Bí ṣe ju gbogbo ẹ̀sìn wọn tó gbogbo àwọn yòókù hàn, ẹ̀yin nìkan lọ̀rẹ́ mi bí báyìí. Ẹ máa ń follow mi, ẹ follow mi lásán. Ẹ máa ń bá mi repost, ẹ Máa ń like, ẹ dẹ̀ máa ń comment, gbogbo instruction tí bá fún yín lẹ máa ń ṣe. Wọ́n yín ò wá ní pé kẹ́kọ̀ọ́jà yẹn pẹ̀lú mi like ẹ̀.
So mo ti kọjá àyè mi báyìí.
Mo ti gbọ́ pé nǹkan jóná. Ẹ̀yin náà ẹ wò mí. Ṣé ẹ rí mi kí wọ́n aṣọ yìí ní any of my videos rí? Ṣé rí? Creativity at its peak lẹ́ ń wò yìí. Èmi tún lọ another level. Ṣé rí, mo kàn ronú pé ah, bóyá tí n bá ṣe báyìí o, máa ní followers, new followers, á lè increase wọ́n pé ah, baby náà ti wà creative and things like that.
Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ báyìí. Honestly, mi understand yín mọ́, ọ̀rọ̀ yín ti sú mi. Ọ̀rọ̀ yín ń fà mójú tó
Ẹ ti yá ń bínú, wọ́n mi tún fi ṣe. Ó dẹ̀ jọ o, notification o máa sáré drop video yìí sìn. Ẹ máa rí notification, ẹ jọ, tó bá ti drop o. Tí bá pọ́n yín lé, kẹ́ pọ́n mi lé o. Anyways, fúngbà díẹ̀ náà ṣebí torí mi ní followers mi. Tí bá ti dé enough followers mi, kí ló ń ṣe lè máa block ẹni wá máa bẹ̀bẹ̀ wọlé ni. Á bẹ̀bẹ̀ èdè ẹ̀ ló máa sí ẹ pamọ́ kan.
Ìlú apala ayé.
Bọ̀ ní sùúrù, DJ YK.
Ọkọ ìyàwó gbọ́ra ní.
Kúrò lọ́rọ́.
Ṣé àwọn lè yí àbí sùn ó ná?
Ní sùúrù pọ́ kí ní sùúrù jáde.
Pẹ̀lẹ́.
Ara ro mí.
Pẹ̀lẹ́.
Orí ló ń fọ́ mi.
Pẹ̀lẹ́.
Mo gbé mi ẹ sókè. Àròrà.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Àǹtí mi, ara mi ni.
Ṣé wọn náà ti rí báyìí? Ṣé o ti rí báyìí? Ṣé o ti rí ibi tó bọ́rọ̀ ayé ẹ̀ dé báyìí? Ẹ́, ṣé o rí ibi tó bá já? Ìwọ nìkan yìí náà ni ó wá ń pariwo pé ní ara ni, ara ni ẹ. Báwo lára ò ṣe ní ni ẹ? Ẹ́, ìwọ nìkan yìí, sugar daddy káàkiri. Ẹ́, bó ṣe wà lọ́mọdé ara ẹ̀ yìí, fóònù 500,000 ló ń lò. Ẹ́, láì níṣẹ́ lápá, ọmọ òṣàgbàfọ̀ ń káṣọ wálé nítorí tọlọ́run.
Ẹ wo, mo wà very sure pé gbogbo ìtẹ̀ ti sọ sí náà ló ti gbọ́, but the only thing tó ń bother mi ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni wípé gbogbo bí tá a gbé lọ, gbogbo series of tests tó ṣe, wọn ò rí traces anything tó ń ṣe. Like, kò yé mi.
Ṣé ọmọdé nìwọ ni? Ọ̀rọ̀ hospital ló ṣì ń sọ lásìkò tá a wà yìí. Ṣé o mọ ibi tá a ti lọ, gbogbo oògùn tó wà nílẹ̀, o mọ ibi tá a ti dé? Ìgbà tẹ́ ẹ ti sáyédáyé social media, hook up lẹ́ ń wá kà. Ayé ìgbà títí wa, ọkùnrin kọkùnrin tó rí wa bá sọ̀rọ̀ kó tó di pé láàgbà fún ọkùnrin, ó máa ń take time. Bọ́ǹsìn ojú ẹsẹ̀ báyìí, lórí Instagram ni o, lórí Facebook ni, ẹ ti ṣe yes fọkùnrin. Òun náà ló fà tí divorce fi pọ̀ ń sìn, single parent ló pọ̀. Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣé ti rí tẹ́ sáyé dà? So wo, èmi tí ń lọ ń tèmi nìyẹn o. Mi ò réèyàn fi sí ṣọ́ọ̀bù. Ṣé wọn náà ti rí báyìí? Eléyìí máa kọ́ ẹ lọ́gbọ́n. Ṣó ti yẹ? Because o ti wọ́n náà ti bẹ̀rẹ̀ rìn kùnrin. Wọ́n tèmi máa sọ fún ẹni pé ṣó ṣàmọ́ bá ṣe lo oògùn yìí fún láàárọ̀, exactly bẹ́ẹ̀ ni kò ṣe lò fún. Èmi ò réèyàn fi sí ṣọ́ọ̀bù, èmi ń lọ ń tèmi nìyẹn o.
Ṣé wọ́n fi wọ́n
Mo ti gbọ́.
Calm down, it's okay. Wo, mi náà ní pẹ́ máa lọ. Mo ní àwọn aṣọ tí mo fẹ́ deliver.
Ní ìwọ náà tún lè máa lọ.
Ọmọ pé mò ń ṣiṣẹ́, ọwọ́ mi báyìí, mo fi ń ṣe iṣẹ́ ọwọ́ ni mò ń ṣe. So tí mo bá deliver aṣọ, mi ò ní lè jẹun. Ó mọ̀ pé you understand. Má bínú.
Jọ̀ọ́, má fi mi ní ara
Má ṣojú kòkòrò bó ní lè ní.
Mummy Ṣadé.
Ẹ dé o.
I'm tired of this.
Jẹ́ ní sùúrù náà. Àwọn tí mummy Ṣadé, mummy Ṣadé, kí ló dé? Ẹ fẹ́ kí tí àwọn ọlọ́mọ máa já ní school tó wà ní? Ah, ah, ṣé ẹ mọ orúkọ mi ni? Ẹ bá dé fẹ́ pè mí lórúkọ, ẹ ṣáà mọ orúkọ tí mi ń jẹ́ lórí gbogbo social media handles mi. Eh? officialposh_baby.
officialposh_baby ní kí n má pè yín.
Better.
Mummy Ṣadé.
Or Posh baby.
Anyway, I'm tired of this social media. Most àwọn tó wà lórí social media yìí, fake life ló ń live.
Bí ti báwo?
Ìmí inú wọn máa ń lọ yáṣọ wọ̀ ni nítorí wọ́n fẹ́ post picture sórí social media.
Mọ́mí tí mo ṣe.
Ma.
Ẹ̀ṣẹ̀ gbogbo ni mo ṣe àyìn ganan.
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo?
Kí ló tẹ̀ mọ́mọ́ tẹ̀kan sókò ọ̀rọ̀ sí mi?
Ó kó ọ̀rọ̀ kẹ́ mi.
Look, talk to me direct. Don't go through the corners. Ah, èmi àti ìlàjọ ń gbélé náà. Ah, ṣebí neighbors ni wá. Ẹ dẹ̀ mọ̀ wípé mo máa ń dìídì lọ sí studio, lọ ṣe makeup, kí n lè ṣe àwọn live videos mi, kí n lè ṣe àwọn short videos mi, kí n lè ṣe gbogbo post tí mo fẹ́ post, kí n lè take picture, kí n lè ṣe gbogbo ẹ̀. Kí ló tẹ wá ń sọ ọkọ̀ ọ̀rọ̀ sí mi? Ah, ah. Talk to me direct now, don't go through the corners.
Mummy Ṣadé, ẹ kàn dé ń take ọ̀rọ̀ yìí personal ni mi nẹ o.
Posh baby, please.
Posh baby, okay, posh baby. Ẹ máa bí.
Bẹ́ẹ̀ ṣáà mọ̀ pé mi ò live fake life.
No, ẹ̀yin ò live fake life o. Ah, ah, ẹ̀yin ò live fake life o. Nǹkan tí mo tiẹ̀ tún wá rí ni pé.
Ẹ wo, ṣe rí àwọn tèmi ń follow, wọn ò live fake life o. Ah, ah. Láwọn tó pé mo máa ń rí dáadáa, tẹ bá rí àwọn mọ́tò tí wọ́n máa ń wà nínú ẹ̀, bóyá máa ń ṣe ni. Ah, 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 táwọn máa take pictures, táwọn máa ṣe videos, àwọn èèyàn live fake life, owó burúkú pà lọ́wọ́ wọn o. Ẹ nà ó.
Anyway, bóyá àwọn tẹ́yìn mọ̀ nìyẹn, but àwọn tẹ́mi ń sọ yìí, even àwọn ladies kan wà tó yẹn pé wọ́n máa meet ọkùnrin lórí social media, ọkùnrin tí wọ́n mọ̀ rí ni o. At the end of the day, wọ́n á padà fi wọ́n ṣe rituals. Yes, àwọn míì wà, ọkàn ti rìn lọ, wọn ò mọ bó ṣe rìn. Àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ bíi 17, 18, 19 years, wọ́n fẹ́ lówó nítorí gbogbo nǹkan tí wọ́n ń rí lórí social media. Yes, even àwọn ìyàwó ilé. Ah, Daddy Ṣadé ló dé yẹn.
Ah, sweetheart, ẹ káàbọ̀. Ó yá, mo ń gbọ́.
Ẹ kúlẹ̀.
Ẹ ra sà.
Pẹ̀lẹ́ dẹ̀. Ah, mọ́tò ẹ̀dá.
Ó wà ní car wash mbẹ́.
Ẹ̀yà.
Kọ́ fọ̀ tó ti dọ̀tí jù, màá lọ gbé létà.
All right, pẹ̀lẹ́. So ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ tá à ń sọ. Àwọn social media. Àwọn kéèké nǹkan tó ń lórí social media. Ẹ mo rí i, mo rí i. Ah, bóyá òun náà lè kúkú fẹ́ farabalẹ̀ gbọ́n nǹkan tá à ń sọ. Kó lè mọ bó ṣe ń lọ lórí social media torí kó má lọ tẹ́rì sí i, kó má lọ forí kó o. So kó tẹ̀ ń sọ fún mi ń sìn ni wípé àwọn ìyàwó ilé wọ́n máa ń kọ̀kọ̀ kúkọ̀ ń bẹ̀.
Wọ́n kọ́kọ́ kúkọ̀ ń bẹ̀ o. But Mummy Ṣadé, ẹ tẹ̀lé daddy yìí, kí ló dé? Wọ́n ń dúró látẹ̀kọ́, wọ́n fẹ́ kẹ́ tẹ̀lé àwọn ni now.
Kí n tẹ̀lé? Àṣé mo fẹ́ lọ wẹ̀ fún ni?
Ó yẹ kẹ́ lọ yọjú sí
wọn. Ó dàbí ti gbọ́ pa tẹ̀lé kí n tó tẹ̀lé, ẹ jẹ́ ká sáré parí ọ̀rọ̀ wa. So ní lọ́rọ̀ kan ṣá, ká pa gbogbo ẹ̀ pọ̀.
Mummy Ṣadé, a máa sọ later. Ẹ lọ yọjú sí wọn, ẹ lọ attend sí wọn. Tètè lọ attend sí wọn.
All right, kò sí problem.
A máa gist later.
Ah, mummy tún mi ṣe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé mo pé mo ti post kí n tó máa bọ̀? Mo ti post kí n tó máa bọ̀ sálẹ̀ nísìnyí.
Mi mọ mi ti.
Ẹ rí ibi tí bá wo. Ṣé ẹ tó notification ni?
Ah, màá check nísìnyí.
Ẹ tó notification sí gbogbo social media handle yín so that ẹ má ti post ẹ ti máa rí, á máa alert yín.
Okay.
Ẹ ti get?
Okay.
Ẹ ṣe rí post mi yẹn, ó dùn gan-an, mo farabalẹ̀ ṣe ni o. Ẹ so kẹ bá mi like, kẹ bá mi comment, bá ṣe máa ń ṣe, ẹ bá mi mú lọ sórí WhatsApp, kẹ bá mi broadcast ẹ.
Okay, mo ti gbọ́.
Ẹ so comment tẹ bá máa fi sí yẹn, àwọn comment bíi ah, ah, kẹ bá mi fi emoji.
Okay, mo ti gbọ́. Ẹ tètè lọ attend sí daddy.
Ẹ má gbàgbé o. Ṣe ẹ ní repost app?
Mo ní.
Ẹ download ẹ, tẹ́ bá ní, ẹ bá mi repost ẹ. Kẹ́ tag, ẹ tag gbogbo àwọn ọ̀rẹ́ yín, kẹ́ wá fi hashtag sí.
Mo ti gbọ́. Ẹ tètè lọ attend sí wọn.
Ṣe.
Ah! Mummy Ṣadé.
Ah ah. Ẹ mà káàbọ̀ kẹ́. Ah ah. Ó lọ ṣáwà ni.
Kọ́yìnsọ́lá.
Yes, dear.
Ǹjẹ́ o tiẹ̀ ní inú tí o máa ń rò? No, mo sórí kí ni yẹn, mo ti jókòó, mo ti wò pé what is your big problem gangan nínú tó bá ní rárá nìyẹn, because èmi ò rí problem tó ní, o kàn fẹ́ máa create ẹ̀ fún ara ẹni. Now, èmi dé láti ibi iṣẹ́, mo wọlé, mo bá ẹ tó ń rojọ́ tí fi ń lọ báyìí, ó rán mi. Now mo fẹ́ mọ̀, ṣé o ti di special adviser on marital and domestic affairs in the neighborhood? Ó wá wọnú lẹ́sìn tó bá mi níbí tí mo sì dé fìlà wọṣọ oníṣẹ́, mo ti wẹ̀, mo ń rùn sí àbí?
Ṣé ẹ tó wẹ̀ á sì pè báyìí? Because ọmọ kan tó ń ṣe ni tó bá mọ̀ ni ò ní béèrè irú ẹ̀ lọ́wọ́ mi lọ. It's irritating. Because I don't understand it. Tá bá lọ tó bá bọ̀, wà á ní kíní kan, wà á dúró sórí fóònù báyìí, wà á máa ṣe live video, inú adé máa dùn. Náà mo tiẹ̀ fẹ́ bí ẹ́, kí ni nǹkan tí òun rí lórí ẹ̀ tó mú bọ̀ báyìí tó tangible ta lè mú dání báyìí pé nǹkan tí mo rí kọ́ ń bẹ̀rẹ̀ àbí nǹkan tí mo jàǹfààní ẹ̀ rè lórí gbogbo ọ̀rọ̀ social media yìí náà? Kí ni gain ẹ̀ ń bẹ̀? O ti make millions ń bẹ̀ ni. Èmi ò mọ̀ nípa social media. Kí mo fi ń promote business mi if not social media? Tí bá ní project tí mo ní, ibẹ̀ lèmi ti rówó tèmi in several millions. Kí ni wọ́n mú bọ̀ ń bẹ̀? Dan kó máa da megabyte sórí, kó máa waste owó tó yẹ kó fi ṣàánú fún àwọn ọmọ aláìní gbà mí kó fi kó. I don't get this. Kí ló ń realize ń bẹ̀? O ò sí ní Nollywood, o ò sí ní music industry, o ò ṣe entertainment. Wàá kọ́ dìṣà bí ẹni tó lọ gbà word, wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe live video. Inú adé máa dùn, inú àá máa dùn. Ó mọ̀ bí ṣé wù ẹ̀ ṣá, àánú ẹ̀kọ́ máa ń ṣe mí ni. But I don't understand you.
Ọmọfẹ́lá.
Mo ń gbọ́ ẹ.
Ó ṣe mí láàánú gan-an pé o wà ignorant nípa social media lifestyle. Yes. Look, ṣùgbọ́n iye followers tí mo ní ni, àbọ̀mọye fans tí mo ní ni. Bí ṣe wà lóòótọ́ mi sí ní Nollywood o, mi ò dẹ̀ kí n kọrin. Tí n bá jáde síta, ìta, ìta, ọmọ èèyàn tó máa pè mí ní orúkọ mi gangan ni o.
Ká máa pariwo Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá. Ó dà, kí lè wá bá bọ̀ nbẹ̀ tó bá ń pè ẹ́ Kọ́yìnsọ́lá kiri àdúgbò, kí ni èrè ẹ̀?
Kí ló lè níbi tí báwo? Same thing tí mo sọ fún ẹ now. You don't understand how social media works. It's all about followers, likes and views. I'm a social media celebrity.
Okay, it's all right.
Celeb for short.
It's okay. Celeb.
Anyways, ó ní bọ̀bọ̀ kan tó máa pè é, Ṣeun lórúkọ ẹ̀. Mo fún ní nọ́mbà ẹ̀, ó dẹ̀ máa pè é. Ó dẹ̀ máa send text message sí ẹ.
Ó máa pè mí?
Yes. Èmi ni mo fún ní nọ́mbà ẹ̀. Tó bá ti pè é, text message tó dẹ̀ máa send sí ẹ ni, máa send account details ẹ̀ sí ẹ. Àti iye gbèsè tí mo jẹ nítorí àwọn gold tí mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀ tí mo ti ṣàṣẹ́gbẹ́ kan torí mi ì tí ì sanwó ni kò ṣe tí ì kó wá.
Ok, kí n sanwó gold tó ṣàṣẹ́gbẹ̀ fún mi.
Fún ibi tí báwo? Ó sọ fún mi bó fẹ́ ra gold now.
Ṣùgbọ́n èmi ni màá sanwó àbí?
Definitely.
Ó fojú járó kó lè rẹṣọ.
Ọmọfẹ́lá.
Pẹ̀lẹ́.
Ilé bó bá jí lówùrọ̀ yóò tọ́ èékánná.
Ṣo ṣáà róúnjẹ bọ̀? Mo ń bí ẹ pé ṣo róúnjẹ bọ̀, ò dá mi lóhùn. Mo tún sọ fún ẹ nípa owó gold tí o máa bá mi san kí lè kó gold mi, ò dá mi lóhùn. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ṣéyàwó lè yí àbí
Kí ló dé ganan? Àwọn èèyàn, àwọn ẹgbẹ́ mi tẹ́ pé lórí social media yìí, wọn ò ní followers tó mi, wọn ò ní views tó mi, wọn ò ní likes tó mi. Wọ́n máa ṣe fídíò. "Look at what my husband just got for me. Look at this." Oh. Kémi tiẹ̀ bá lè ṣe fídíò ẹyọ kan ṣoṣo látijọ́ tí mo ti wà lórí social media.
Má ṣe ṣàfarawé o, kò dáa, kò dáa. Ohun tó ní ó yẹ kó.
Yeah? Come in, please.
Ẹ káàsán sir. Ẹ ra sir.
Ẹ káàsán.
Yes, sir.
Ẹ jókòó.
Yes, sir.
I'm sorry.
Láti ọ̀dọ̀ ìyàwó yín, sir.
Ọ̀dọ̀ ìyàwó mi?
Bẹ́ẹ̀ni, sir.
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Mo rò pé wọ́n ti ṣàlàyé fún yín ni. Èmi ni ẹni tí wọ́n ra gold ní ọwọ́ ẹ̀, sir.
Oh! Sir Ṣeun Akínbọ́lá.
Bẹ́ẹ̀ni, sir Ṣeun.
Ah, Ṣeun, Ṣeun, okay, good. Yes, yeah. Ah, èmi àti ẹ̀ sọ̀rọ̀.
Oh, okay.
Ó lẹ̀ máa wá.
Bẹ́ẹ̀ni.
Okay, that's nice.
Bẹ́ẹ̀ni.
Now, èló ni Owó gold náà tí màá san fún yín báyìí?
Bí 350 ní iye tí mo fẹ́ ta fún wọn, but later later wọ́n bẹ̀bẹ̀ sí 300, so mo dẹ̀ ní no problem pé customer ni wọ́n sọ kán san 300,000 yẹn sir.
₦300,000.
Gold yẹn worth jù bẹ́ẹ̀ lọ, but being a good customer, mo ṣe ìfilẹ̀ fún wọn.
Brother mi, ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti marry?
Bẹ́ẹ̀ ni, mo ti marry.
Ẹ ti bímọ?
Mo ti bímọ sir.
Ẹ má bínú, ní reason mo ṣe ń béèrè o, because ṣé tí wọ́n bá ti ń responsible, ó lọ́wọ́n kankan téèyàn ò kì í kúndùn mọ́. Look at me, for instance, I'm not a rich man. Ẹ wo bí tẹ́tí bá bá mi ṣọ́fíìsì olówó lílé, mi ò lówó. Mo ń dúra ní o, tiraka gidi gan ni. Tó ti yé yín?
Ó ti yé mi.
So ẹ wo, ẹ máa help me, ọkùnrin sọkùnrin ni wá. Ẹ má máa encourage ìyàwó mi lọ títí. Ẹ wo, next time tó bá tún pè bẹ́ẹ̀ pé ẹ gold kan ṣe, ẹ sọ pé kò sọjà lé rárá, ẹ jọ̀ọ́. Please, please. Màá san eléyìí sìn. But mo máa san nínú ìrora ni. Ẹ get Yorùbá mi? Bóyá máa jẹ́ nìyẹn. Kó má máa jẹ́ every time. Kó má jẹ́ every time, please.
Èmi kọ́ wo gbogbo bóyá ẹ̀yin náà lẹ ní kí wọ́n try kan máa àwọn máa ṣára lóge dáadáa, kan máa fa àwọn gold sọ́rùn. So bóyá ń sọ̀rọ̀ yín, ó jẹ́ kí n wò pé
Ẹ má yẹ ká là jìnnà jù báyìí lọ, but ẹ má bá mi encourage ẹ gbogbo gbà. Nǹkan tó wà ní ẹ kọjá ká máa ra gold. Bẹ́ẹ̀ ni. Báńkì ò lè ń lò?
GT Bank ni.
Ah, báńkì náà la wà.
Ẹ lè wà easier. 00.
Mo ń bọ̀, mo ń bọ̀ náà. 300 àbí?
Bẹ́ẹ̀ni.
Okay, account number.
00.
00.
153 155 55.
Olúwaṣeun Akínbọ́lá.
Bẹ́ẹ̀ni.
All right.
So ẹ má bínú sá, mi mọ̀ bóyá ó tún ní ring kan tán ní kí n bá wọn mo ti get ẹ, so.
Ẹ má tí ì fẹnu léyìn rárá, ẹ jẹ́ kó mọ mi nílé náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti bá wọn order ẹ̀,
náà, brother mi, brother mi, mo sọ gbogbo Yorùbá kalẹ̀ ń sìn yìí. Ah, 300,000 ló kọ́ lọ bẹ́ẹ̀ fíà láàrin ìṣẹ́jú kan. Ẹ má, ẹ wo, ẹ ní kankan lẹ̀ báyìí. Ẹ ní kankan, ẹ ṣe gan, ẹ ní kankan.
Bóyá kí n try kí n ṣàlàyé.
Ẹ tẹ́ bá ti
rí, wọ́n ti bá mi mú wá already, so kọ́kọ́ fún mi lówó kí n lè mú lọ lọ́wọ́.
Ẹ lọ sọ yẹn lọ́dọ̀ yín. Ẹ ṣe gan.
Màá pè wọ́n pé mo ti get ẹ̀, but bí next time tó bá ti wà lọ́wọ́ kán pè mí kí n mú wá.
Ẹ láàrin yín ẹ máa ṣe ojú yẹn.
Thank you, sir.
Thank you. Òun náà bóyá ṣe bí obìnrin kó gbarun àbí dẹ aṣọ kan fún tún lórúkà òrùka kọ ẹgbàrún ni. Irú ayé wo ni lè dé báyìí sí ẹ? I can't continue like this. Òun ọdún yà pa mí o. Kó ìjọba máa pa mí dànù o. Ah, this is pure vanity.
Ó fojú jaró kó lè rẹṣọ. Kàkà kó tọ́jú ilé, bó bá jí lówùrọ̀ yóò.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ gangan rèé.
Okay, sir.
See, apart from this dancing, yeah, at least at this place, ṣé rí gbogbo ọ̀n tó wà ń bẹ̀ ẹ make sure pé wọ́n park káyè lè gba everybody. Then àwọn tó ń fọ mọ́tò yẹn kọ́ máa make sure pé sàlẹ̀ bẹ́ẹ̀ ni, so that omi yẹn á lè máa gba close to generator lọ. Mi ò like omi máa ṣàn síwájú mi, I don't like it. So ensure that is done.
No problem, sir.
Please.
All right, sir. Hey, easy. Ah, ṣé wà okay, sir? Okay, sir.
So ẹ ṣe yẹn.
Okay, sir.
Mi ò ní pẹ́ padà.
All right, sir. Ah, are you sure you're okay, sir?
I'll be fine.
Oh, okay, sir. Okay, sir.
Bọ̀ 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 ṣàlàyé.
Ọ̀gá! Ọ̀gá, kí ló ṣe yín, ọ̀gá? Ọ̀gá! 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 Ọ̀gá, kí ló ṣẹlẹ̀, ọ̀gá? Ọ̀gá! Kí ló ṣẹlẹ̀? Ọba mi wò ó, ọba mi wò ó, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ọ̀gá?
Ọ̀gá, kí ló ṣe yín? Ọ̀gá, ṣé wàá okay? Ọ̀gá. Bá mi gbé wọn, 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 bá mi gbé wọn.
Hello, ma. Yes, ma. Ẹ káàsán, ma. Èmi ni mo sọ̀rọ̀, ma. Manager hotel ọkọ yín ni, ma. Bẹ́ẹ̀ ni, ma.
Mo ti try àti pè yín látàárọ̀, ẹ gbé call ma. Ẹ ok, ẹ ní nọ́mbà mi dání. Ẹ bọ̀ a fi fóònù ọkọ yín náà pè yín, ẹ gbé yẹn náà. Ok, ẹ ń ṣe makeup lọ́wọ́ gbà yẹn. Ok ma, ok ma. Ma, mo ní kí n sọ fún yín ni, ṣàdédé ni ọ̀gá slump ní ọ́fíìsì lénìí. Bẹ́ẹ̀ ni mà, a ti rush wọn lọ sí hospital ma. Ẹ máa wá check wọn later. Ah, ok, ẹ ń lọ sí party. Ma, mo sọ wípé ọ̀gá slump, wọ́n máa wà okay. Ẹ máa check wọn later tó tí ò bá tí wọra. Ah, okay ma. Alright, kò sí problem ma. Yes ma, ẹ ṣé, ó dàbọ̀ ma. Yes ma.
Ah.
Ṣé o gbọ́yàwó ọ̀gá ẹ̀?
Tọ́ba ń wá epitome of a mad housewife, ìyàwó ọ̀gá wa yìí ni. Wọ́n sọ fún wọn pé ọkọ wọn máa lọ hospital, wọ́n làwọn wà ní party. Báwo ni party àti hospital ṣe papọ̀?
You can imagine.
Hey.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìwọ padà sí báǹsì. Ṣó mọ̀ pé a ti short staff already, so ìwọ wà ń bà, èmi máa wà ń bì báyìí. So ìwọ lọ dúró síbẹ̀ yẹn. Ah, irú obìnrin wo lélẹ̀? Ó lágbára o.
Moyọ̀, Moyọ̀.
Ah, Uncle Ife.
Ojú èrè.
Wow, ẹ káàsán.
Please come in, please come in, come in, come in.
Oh, okay.
Come inside, please, come.
Is this you?
Moyọ̀, sorry, Olúwa. This is me. Moyọ̀. Ojú ẹ̀ ni.
Ẹ kújọ́ mẹ́ta. Very well.
You really look beautiful, believe me.
You're not looking bad.
Sorry. Hello, Honorable. No, èmi kọ́ lẹ rí. Lexus mi wà lọ́dọ̀ mechanic. Benz yẹn ni mo gbé jáde. Yeah, Benz yẹn ni. My ETA is just about 15 minutes. I'll get to you, sir. Yeah, thank you. Ṣé báwo ni?
Ẹ kújọ́ mẹ́ta. Like, is this your car?
No, this is one of my toys.
One of your toys.
Well, leave that, leave that. Orí nǹkan.
Tomiwa. May her soul rest in perfect peace. Tomiwa, Mama is late.
Pardon me? Tomiwa ti kú? Kí ló pa?
It's so painful pé Tomiwa ráre kó tó kú. And from source, agbọ́npọ̀ lónìí.
Oh, God. Ah! Wọ́n lò ní. This is what I'm saying. Nǹkan tí mo ṣàlàyé fún gbà yẹn náà nìyí tí ò lè ní sùúrù. Pé ya pé kó tó jẹun kì í jẹ́ bàjẹ́. Now see what happened. Ó ti padà kó sọ́wọ́ ẹni tó máa ṣe jàǹbá fún.
Wait, ẹ má worry. Like, ẹni tó máa kú ti kú, àwọn àtàwà láyé kọ́ lọ́n ṣàwà náà.
Wọ́n yẹ kó waste life ara ẹ̀ ni.
Uncle Ife, ṣé mo tún lè rí yín some other time, like?
Mo you actually, not as if you can't see me, but ṣo ti rí lẹ́nìí fẹ́ǹsì mi máa dé láti abroad. Mo ń lọ gbé ní airport tó bá dalẹ̀. So tó bá di next week, mi àti ẹ̀ máa padà sí abroad. By the time I ṣe wedding, I'll give you a call. Mo ṣì ní nọ́mbà ẹ̀.
No problem.
Àbí o ti change phone ẹ ni?
I no.
Don't worry, I'll give you a call.
No problem. Ẹ ṣé.
Let me get some couple of dollars for you.
Oh.
Yeah, let me get some dollars.
Thank you.
All right, baby, I'll see you.
Okay. Ó dàbọ̀ sá. Oh. Can you imagine? Mo lè sọ fún Tọ̀míwá. Ah! Kò sẹ́ni tó lóun ò lè ṣe fún ọ. But wait, polite insult ni bọ̀dá yẹn fún mi now. It's wrong.
Má ṣojú kòkòrò.
Ó ń gbọ́ràn, ó ń gbọ́ràn. Ẹ ó ti pè mí lẹ́ẹ̀kan, mo ní pé mo wà nílé, ó tún pè mí padà. Ẹ má pè mí tí bá ti wà nílé mi láìkí ẹ. Gbogbo àwọn girlfriend mi mọ̀ pé tí bá ti wà nílé wọn kì í pè mí. Stop náà, kí gbogbo eléyìí náà. I love you, wà lẹ̀ pọ̀ kí tó ń ṣe báyìí náà. I love you, I love you.
Dọ́là kó dọ́lọ́rọ̀ rẹpẹtẹ.
Má pè mí mọ́ o. Mo ti
Baby.
Ìfojúdi kò
ẹ kò sí ẹni pé ẹ kò sí wàhálà, ẹ màá ṣòwò yẹn fún ẹ.
ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe tówó.
Ṣókó lóhùn wọ́n ti káàṣì lọ fún àbí wọ́n ṣe tán. Tèmi náà dé, tèmi náà dé.
Ìtẹ́lọ́rùn tẹ̀rí yẹn ní bàbá ìwà o.
Owó tó ṣẹlẹ̀ ẹ máa pè é padà. Ìyá ìwà wájú mi fẹ́ sáré bá sọ̀rọ̀. Ṣe pàdé mi máa gbà yìí.
Jẹ́ tó ní ẹ lọ.
Idán gangan, idán gangan.
Má ṣojú kò
Mo ní kí wá sọ fún yín pé oúnjẹ ti ready.
Ọ̀yà ọ̀yà bí ti ń pa mí. Mo kàn ní kí n kọ́ tí kọ́ ẹ̀ kí n pẹ́ pé fẹ́ jẹun ni.
Kí n bá yín dè ṣe ẹ̀sìn.
Ọ̀yà ṣọ̀yà down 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 down.
tẹ̀ lọ. Torí pé gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà, kọ́ ní wúrà, kọ́ ní wúrà.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ mi mà dọ́wọ́ ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni tìrì ọ̀la orí bẹ́ẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó mà dàbí pọ́kọ mi ti ní affairs pẹ̀lú obìnrin mi.
Again?
Yes. Àfi k'Ọlọ́run ṣàánú mi báyìí o. Kọ́mọkùnrin má pa mí o.
Ṣòrí ọ̀rẹ́ mi. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ̀san lókù tó máa gbà ó. Ṣé orí nǹkan tó ń ṣe yẹn, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní ṣe. So wọ́n lè mọ bóyá máa ń rí lára.
Revenge?
Yes.
How?
Ọ̀rẹ́ mi, that's the best thing to do. Yeah, wàá wá ọ̀rẹ́ wọn kan.
Eh?
Yeah, tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Yeah, ṣòro tọkùnrin bá ṣerú nǹkan tó ń ṣe yẹn, obìnrin gan ò ní take time láti nọsẹ̀ síta.
Ah.
Wàá wá ẹni tó súnmọ́ wọn dáadáa like his close friend. Wàá bẹ̀rẹ̀ sí ní date ẹ̀. Mo wà very sure pé yẹn ló máa dùn wọ́n jù torí kò sọ́kùnrin tó máa ṣe tó rí pé ìyàwó òun fẹ́ni tó súnmọ́ òun àbò ń fẹ́ ọ̀rẹ́ òun. Ah! Ó máa dùn wọ́n, á dùn wọ́n wọnú egungun. I'm very sure pọ́jọ́ tó bá ká ẹ̀ àbí tó bá mọ̀, ó máa dàbí kán lù ẹ̀ pa ni. Ìgbà iná máa mọ bó ṣe rí ṣọ́ ṣe fún ẹ, wọ́n rò bóyá wọ́n ń jẹ lọ, ìwọ náà ṣe fún wọn padà náà. Jẹ́ àgbẹ̀san náà ọ̀rẹ́ mi.
Really?
Yes.
I can't do such.
You can't do what?
I can't do it.
Ọ̀rẹ́ mi, that's the best thing to do now. Nǹkan tó ní ìdí sí nìyẹn, má fi ronú ṣe ra ilé ṣe. Nọ́ọ̀sẹ̀ síta, nọ́ọ̀sẹ̀ síta.
Oh my God! I'm gorgeous! Honey, pẹ̀lẹ́ káàbọ̀ darling. Ẹ pẹ̀lẹ́ sà, ọkùnrin yìí. Oh my God, eléyìí tí mo ṣe yóò fi bẹ́ẹ̀ fine, jẹ́ sáyé tún ṣe. Oh my God! I'm gorgeous! Ah yes! Mo ti get ẹ̀, mo ti get ẹ̀, mo ti get ẹ̀, mo ti get ẹ̀. Ah, mo ti get ẹ̀. Hey, baby mi, sweetheart pẹ̀lẹ́. Báwo lára ṣára balẹ̀?
Èyí tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Bọ̀dá mi wà lọ́sípítù over 3 days ago. Ẹ ẹ yọjú sí wọn débi tẹ́ máa béèrè àlàáfíà wọn.
Ah,
Máníjà tún lòun pe fóònù yẹn, ẹ gbé. Kò dá bẹ́ẹ̀, kí ló dé?
bọ́dà níyì, ẹ̀yin náà bèrè lọ́wọ́ bọ̀dá yín. Ṣé wọ́n máa ń ní pé ẹni tí yín ò bá rí, ẹ̀yin ò kí ń dá lẹ́bi? 3 days tẹ́ ń sọ yìí, ikú ẹ̀gbọ́n yín náà ni mò ń kú lọ. Àwọn ọmọ ẹ̀ ní mo lọ wò ó. Mo lọ wo àwọn ọmọ ẹ̀ ní school ni. Ẹ wo, ọjọ́ kejì lóòótọ́ ni mánéjà pè mí. Nígbà tí mánéjà dẹ̀ pè mí, mo sáré wọnú ilé lọ, mo sáré lọ ṣe light makeup pé kí n máa bọ̀ lọ́sípítù lọ. Fóònù mi bá ring. Ló bá di my most loyal fan. Ó ti ṣí fan page fún mi, àṣé wọ́n organize surprise fún mi. Ah! Ló bá ní ẹ surprise ni, but nítorí àwọn ọmọ báwọn ṣe máa gbé mi débẹ̀, àwọn tí ń bọ̀, àwọn tí wọ́n mọ́tò bọ̀ wá gbé mi, èrò ti kúnnú hall, they want to see me. Rani, celeb níyàwó yín o. Ah, èrò nínú hall bí báwo? Ẹ wo ẹsẹ̀kẹsẹ̀ n bá sáré gbé mọ́tò, n bá sáré lọ sí makeup studio. Ẹ mọ̀ pé light makeup ni mo kàn ṣe. N bá sáré lọ bá professional kò sáré bá mi ṣe makeup. Nígbà tí màá débẹ̀, owó tó lọ́n fẹ́ fi ẹ makeup, Owó tó fẹ́ ṣe make up ó pọ̀ ju oye tí màá sọ lọ. Torí mo dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n yín wà lọ́sípítù ní mi ṣe pé kí n gbowó make up lọ́wọ́ ẹ̀. Mo ṣáà manage pocket money tó fún mi tó yẹ kí n fi ṣe nǹkan mi. Mo ti pocket money yẹn fẹ́ fi ra costume tí máa fi máa ṣe gbogbo àwọn fídíò tí máa ṣe yìí ni. Òun ni mo lò tí mo fi ṣe make up o. Ǹjẹ́ kí n dẹ̀ dé o, kí n sáré wọṣọ o, mọ́tò ti dé o. Wọ́n rán mọ́tò wá gbé mi ní ṣá pẹ̀lú driver. Ìgbà tí máa dénú ọ̀, èrò rẹ̀ èrò ló ń ṣe official posh_beauty, official posh_beauty. Kò pẹ́ ní mò ń gbọ́ za zu zẹ táyé wèrè oníjó èmi àbá pọ̀ mọ̀ rí. Ẹ wo, mo gbà yìí, ó yẹ mí, ó yẹ mí, ó yẹ bọ̀dá yín. Ó yẹ mí, ó yẹ bọ̀dá yín níbi ibẹ̀ yẹn. Tẹ́ bá lérò ibẹ̀ ló ti mọ orúkọ mi. Mo sọ fóònù ẹni títí kan orúkọ bọ̀dá yín ni. Wọ́n ní kí n ṣe introduction, mo sọ orúkọ ọkọ mi, mo sọ orúkọ ara mi, mo sọ orúkọ àwọn ọmọ mi.
Bọ́yẹ̀ sọ fún wọn pọ́n wà lọ́sípítù.
No, ah ah, èèyàn ń sọ gbórú nǹkan mi ní social media, tó bá dùn bẹ̀ lèèyàn máa ń sọ. Torí pé ìjà sí mi, ẹ pẹ̀lẹ́, èmi náà ọkàn mi dẹ̀ tó balẹ̀. Ẹ mọ wá ẹ̀, mo mọ̀ pé family alálùbáríkà ni mo ti wá fẹ́ kọ, ìdílé tí ìfẹ́ tó wà ní. Èmi máa gbọ́gbà tó ti pè mí tó get mi yẹn, nígbà tó rí manager ò máa burú, ó máa pè yín náà. Nígbà tí kò máa ṣe yín, ẹgbẹ́ pẹ̀gbẹ́ yín wà lọ́sípítù, ẹ ní fi gbogbo ọmọ yín, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní fílẹ̀ kẹsàáyé débẹ̀. I trust you now. Ẹ ṣèyàn bẹ́ẹ̀ sí wọn.
Bọ́ ọkọ yín ni wọ́n. Kò sí bó ṣe lè rí. Yes, èmi máa wà pẹ̀lú wọn, but ẹ̀yin ni ìyàwó wọn. Ẹ ní láti wà pẹ̀lú wọn. Wọ́n ní bed rest.
Okay.
Ẹ ẹ̀dẹ̀ yọjú síbẹ̀, ẹ tiẹ̀ wà láfíà wọn.
Mo ń bọ̀ sir, I'm sorry, just give me a minute. Mo ń bọ̀. Ẹ mọ̀ pé fídíò tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn, mo sáré post ẹ̀, but mo ń bọ̀ dà pé èèyàn kan ti like ẹ̀. Mo ń bọ̀, fẹ́ sáré wo yẹn.
Ṣáà tí wàá ṣe nǹkan pẹ̀lú social
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Okay, òun ni. Ah, ó ti ní like, ah, how many views? Wow, oh my God, ó ti ní views, ó ti ní views. Let me say. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú, mo fẹ́ sáré ṣe lé. My sister, if your man is cheating on you, just remember what a man can do, a woman can do better. Endless.
Social media máa dá lọ.
Ah, mo get it one time. Ẹ wo straight take. Straight take. I'm a genius. Ẹ jẹ́ n post it. Straight take. Mo ń bọ̀ baby, I'll see you in a bit. Ẹ jẹ́ n wo bóyá o máa ní likes.
Ọkọ tìyàwó.
Okay, ẹ jẹ́ sáré wò.
Gbọ́ra yín. Òwúrọ̀ yóò tọ́ èékánná.
Okay, ẹ jẹ́ sáré wò. Ṣé o máa ní likes?
Ọ̀rẹ́ mi ọmọ ọlọ́jọ́ bí.
Èmi nìyẹn o.
Ení lè ní jẹ́.
Àbí o.
Wọ́n máa gbà.
A kàn kúkú ń ṣe preparation náà ni, a kàn make up náà ní àwọn ọmọ ibi tá à ń lọ.
Ẹ lọ sọ fún ẹ pé àníbi tá à ń lọ. Máa gbé ẹ jáde.
Really?
Wọ́n rántí máa tí mo sọ fún ẹ kó jọ rẹ̀. Ní àti ẹ̀ ti jọ sọ̀rọ̀, fẹ́ gbé wa lọ ṣayé anywhere.
Omi ilẹ̀. I'm so happy.
Láti.
Ọlọ́jọ́ ìbí ìjọ kan o, ébà ewéré kò dá wa lóhùn kéré gégége ọlọ́jọ́ ìbí. Àpòjọ́ bí òní o, irú ilé ìlànà rí o.
Ó ti yé mi, ó ti yé mi.
Ìgbà ọdún ọdún kan ni àṣẹyí sàmọ́dún, ẹ̀yin tẹ̀sí yí ẹ̀sẹ̀ 50, ẹ̀sẹ̀ 70, ẹ̀sẹ̀ 80. Tẹ́ ẹ̀ bá wá fọ́ tó ti yé yín, tẹ́ ẹ̀ pánìkì tọrọ máa sì ní mọ́ pánìkì, ẹ̀sẹ̀ 150. Tó tẹ tí ó nìyẹn yín lára rárá, ẹ̀sẹ̀ just 150. Ọ̀gá ní ẹran mi ti yín o. Ọ̀gá pátápátá, aláṣẹ àtolùdarí inú ilé tá a wà yìí, the chief CEO, landlord of the completed building tá a wà yìí, jẹ́ pé àwọn Ọlọ́run fi ṣe landlord lé gbogbo ẹ̀yẹ tánàntì lórí bí wọ́n ní kí n gbé ẹ̀bùn bàǹtàbàǹtà yìí fún yín. Àmọ́ kó tó wá di pé ìgbélẹ̀ ẹ fún ọ̀rẹ́ yín ní fóònù kí wọ́n wá yà wá Yà fọ́tò, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀,
Ẹ má wọlé, máa lọ fún mi.
Èmi nìkan tán.
Ẹ bọ̀ bọ̀. Ṣé ti ya ẹ tó sọ gàdá? Ọ̀ya ẹ̀yin ìwọ gbà, ẹ̀yin náà mọ̀ bọ̀.
Oh, kí ni náà?
Ẹ bọ̀, ẹ bọ̀, ojú yẹn gérégé, ojú tí náà gúrégé, ẹ jẹ́ bàbá àyà together. Ọ̀ya.
Snap ẹ dáadáa.
Tó ti yà, lo phone straight, lo phone straight. Tó ti yà, ẹ̀yin ẹ wá bá ń gba fóònù, ẹ bá ń ṣe fídíò kí n fi.
Ẹ tún fẹ́ fídíò. Kí ló dé báyìí?
Ọ̀gá ọ̀gá sẹ́ lórí gan, ọ̀gá máa like evidence.
Ìwọ kúrò.
Ọ̀gá máa like evidence. Ẹ̀sìn tẹ́tí tẹ́lẹ̀ bọ́ọ̀lù.
Oya.
Ní orúkọ ọ̀gá mi tí Ọlọ́run jogún gbogbo léyìí fún àwa CEO, àwa chief landlord of the house, wọ́n ní kí n gbé owó bàtàbàtà yìí fún yín. Wọ́n tún wá ṣe bẹ́bẹ́ o, wọ́n ti pa bàbá rí o, wọ́n ní kí n gbé àkèébó yìí náà fún yín. Wọ́n ní àṣẹ yìí sàmọ́dún o, ẹ̀yin tẹ́ sọdún eléyìí ẹ̀ tún ṣe mí nu owó ńlá inú ọ̀la ńlá o. Ẹ lè kọ́ tiwa. Ẹ mo ti rí iná tẹ́ gbọ́.
Ẹ káàbọ̀ sà.
Ẹ rọra o. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Baby, ìyàwó mi, bí mo ṣe ń bọ̀ sí, mò ń gbọ́ àwọn ariwo kan pọ́n ní kí ẹ̀kọ́ kọ́ gbé ìkọ̀kọ̀ fún ẹ bí kéèkì àbí nǹkan.
Baba landlord ló ní kàn gbé fún mi.
Kéèkì àti kìnì?
Kéèkì ni as birthday gift.
Kéèkì nìkan, kò sí nǹkan mi bẹ́ẹ̀ rárá?
Owó ni. Wọ́n ní kàn fún mi ní envelope.
Baby, ìjọba ni bàbá landlord ṣe mọ ọjọ́ bí ẹ?
Mi mọ bóyá gbọ́ bèmi àti ẹ ṣe ń sọ nínú ilé. Wọ́n ṣe feel pé káwọn celebrate mi.
Bá ṣe máa ń pariwo pariwo ọjọ́ bí ẹ tó ń gbọ́ títí ẹ tí wọ́n gbọ́jọ́ bí tèmi. Gbogbo àwọn tenant tó wà nílé pátá wọn ò gbọ́ títí wọn, tí ẹnìkan ọjọ́ bí ẹnìkan ló gbọ́. Ìgbà tó tún wá gbọ́, àwọn nìkan fún ẹ ní owó ribiribi àbí àti cake, right? Wọn ò fún orí tenant mi fún kéèkì o, ìyàwó mi nìkan lọ́rí fún kéèkì àti owó.
Sir, ẹ máa ní sùúrù sá o, ṣé mo wọ́n appreciate ẹ ní, ṣé mo ní ní birthday wọ́n ṣe òkú káwọn fún ní gift. It's just a gift, just gift.
Are you alright?
Ẹni pé sà. Ẹni pé sà. Ẹni pé kí n máa lọ sà.
Ṣé bá jẹ́ ilé?
Bẹ́ẹ̀ni sà. But ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Kò tí ì tọ́jà, wọ́n appreciate ìyàwó yín, wọ́n fún ní cake. Kò mí pé kẹ́ máa. Ẹ wò ó. Bye bye. Ọ̀rẹ́ mi máa pè ẹ́ jọ.
Má bínú. Mi like nǹkan tó ń ṣe yìí o. Kí ló tó embarrass ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn?
Bàbá náà ní kò fún ẹ ní kéèkì.
Ẹ nà ó.
Kò tún fún ẹ lówó.
Kí ló dé tó ń ṣe báyìí? O lè fún mi ní gift. Èèyàn tún appreciate mi, ó tún complain.
Kò sí problem.
Má ṣojú kòkòrò
It's just a gift now. It's just a gift.
Ó ní lè ní. Ìyẹn ò pé kò ní lọ́la. Ẹni tí ò ní lè ní, ó lè dọ̀la kó dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ìfojúdi kò dára. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe tówó.
Ọ̀gá. Ọ̀gá.
Oh, shit. Ah, Ìbùkún lọ.
Sir?
How are you?
I'm fine.
Ah, I was lost in thought. Má bínú. Ah, ilẹ̀kùn yẹn wà ṣíṣí tẹ́lẹ̀ ni.
No, títì ló wà. Mo kanlẹ̀kùn kanlẹ̀kùn, ẹ̀ dáhùn. Mo wọlé náà, same thing.
Sorry.
Ọ̀gá, mo ti sọ fún yín times without number. If there's anything, anything at all tó bá ń bother yín, ẹ lè pè mí, ẹ lè reach out sí mi. I'm always here.
Yeah, òótọ́ ni o sọ bẹ́ẹ̀. Ìbùkún, ṣó ilé ayé yìí is full of mysteries, àdìtú láyé. So, but jù bẹ́ẹ̀ lọ, mo ti wo gbogbo àwọn èèyàn tí ó rọ̀gbà yí mi ká, yálà ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún mi ní o, àbáwọn ará ilé mi ní o, ó yàtọ̀. Yeah, I'm serious. Ṣòrí wọ́n bí ẹ, ó tún wá túnra ẹ̀ bí, ọmọ dáadáa ní ẹ́. I'm very proud of you.
Thank you, sir.
Mo lè rí pé ọmọ ọ̀dọ̀ àgbà ni ẹ́. You are full of wisdom. O tún wá ní good nature. O dùn rí. You know, natural person. Kò ń ṣọ̀hún ní fẹ́fẹ́ yẹ̀yẹ̀ ránú játijàti kan. You know, well now, everything about you is natural. Ẹ bó ṣe máa ń bá mi sọ̀rọ̀, kò sígbà tó lánú sọ̀rọ̀ báyìí. Ó máa ń tú mi lára ni. I get my frayed nerves become calm. Ọlọ́run á túbọ̀ dúró tì ẹ́.
Àmín.
Bí o ṣe ń pọ́n mi lé, Ọlọ́run á pọ́n ẹ lé jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín.
Ìbùkún.
Sir.
Like I said, ìwọ nìkan ló fẹ́ dàbí pé o kò fún mi. Jẹ́ kí n ṣàlàyé. Because in my low moment, ìwọ ni mo rí. Wọ́n àwògbà tí mo sick yẹn tó wà lọ́sibítù, ìwọ náà ló yájú báyìí tí mo rí. You be there for me. Ilé iṣẹ́ iná. Kí n lọ báyìí kí tiẹ̀ má wọ bíbáyìí tí má mọ̀ pé ó wà ń bẹ̀, ọkàn mi balẹ̀.
I'm just doing my job, sir.
No, you are doing your job, but oyan ni ẹ. You are doing much more because o ní human kindness. Mi ní máa ń fún ẹ tí n bá lóró wọ̀ ẹ́ ní àkàtà mi kò súnmọ́ mi. Ah, gbogbo nǹkan tó ń ṣe mí yìí ó lè má máa ṣe mí o. Tí o kọ̀ọ̀kan kan ṣe. Ìbùkún.
Sir.
Let me just say this to you. I love you. Kí ni ẹ? Ìwọ ò gbọ́ nǹkan tí mo sọ. Ní I love you.
Sir, èmi Ìbùkún mà ní.
Mo mọ̀ pé ìwọ Ìbùkún ni.
Your staff.
Kò ń ṣẹ̀ṣẹ̀ tí èèyàn bá nífẹ̀ẹ́ staff ẹ̀. Ọmọ òkúwọ̀ kan onífẹ̀ẹ́ kan sí mi, ìfẹ́ Ọlọ́run ló ní sí mi. Èmi máa fẹ́ fi tèmi náà fẹ́ dá padà. Because I truly do, ìwọ nìkan ni mo rí báyìí tí mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn, dénúdénú. Okay, you see, má worry, I'm not going to rush you. Màá fẹ́ kó dàrú, kó kọ̀ wo ni. Lè má sá o, mi ò lé ẹ. It may be tough, but ro nǹkan tí mò ń pass through, kò dẹ̀ ro. Tó bá nífẹ̀ẹ́ mi, bó ṣe máa ń bá mi sọ̀rọ̀, wàá fẹ́ jẹ́ kájọ lájọṣepọ̀ yìí tó máa dán mọ́. Okay, I'll give you some time. Àbí?
Ìwọ tètè máa lọ bí iṣẹ́ àṣejúwe, ó ti yé ẹ.
Ah, ó ti yé mi. Ṣé bíbí ẹyin ẹgbẹ́ ilé àwọn bọ̀dá Síkírù ni?
Ṣé wèrè ò máa ṣe ẹ́?
Sá.
Síkírù kọ́, Síkírà ni. Ṣé ó ti yí ẹ àbí kò yí ẹ?
Ó ti yé mi, èmi ti mọ bẹ́ẹ̀, mo ti mọ àwọn Síkírà nìkan lèmi ọmọlé tán. Gbọ́n ọmọlé tán bọ̀dá Síkírù.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ jọ. Okay.
Amẹ́ríkà wọ́n jíjó mi Paso máa ń jó ai ai jẹ́ màá tiẹ̀ gẹ́tì ẹ̀.
All right.
Ìtẹ́lọ́rùn tẹ̀rí yẹn ní bàbá ìwà o. Jẹ́ kóhun tó ní kó tẹ́ lọ́rùn. Má ṣojú kòkòrò o. Jẹ́ kóhun tó ní kó tẹ́ lọ́rùn. Torí pé gbogbo tó ń dáká ní
Wọlé.
Kọ́ ní wúrà, kọ́ ní
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ dúró ná, níbo là ń lọ?
Inú yàrá mi là ń lọ.
Kí la fẹ́ lọ ṣe nínú yàrá? Ẹ jẹ́ sọ ohun tá a fẹ́ sọ ń bì náà.
Ọ̀rọ̀ wo la tún fẹ́ máa sọ? A ti jọ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àti pé o mọ̀ pé ògiri létí. Tá a bá dúró ń bí tá à ń sọ̀rọ̀ ń sìn, àmọ́ gbogbo ẹsẹ̀ tó ń rìn ní gbogbo ẹ̀bá ògiri, ẹ̀gbẹ́ ògiri, wọ́n lè máa gbọ́ ohun tá à ń sọ. Kì í ṣe ohun tó rò yẹn ni mo fẹ́ lọ ṣẹ́nu yàrá o. No, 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 kì í ṣe ohun tó rò yẹn. Ọ̀rọ̀ tó kù ni mo fẹ́ ká lọ sọ.
Ṣé bẹ́ẹ̀ náà wà ní first time tí máa wọ ọ̀dọ̀ yín? Ọ̀rọ̀ kò tá máa sọ, ẹ jẹ́ ká sọ ń bì.
Ọ̀dà, wá jókòó, jókòó ká sọ. Tó bá ní ká sọ náà, ọ̀rọ̀ wà á sọ. Mọ́mí Ṣadé, farabalẹ̀.
So bẹ́ ṣe ń ṣe sí mi lẹ́yìn ṣe sí mọ́mì Ṣadé náà, àbí torí ẹ̀ lẹ́ ṣe ń ṣe orúkọ wa gbé fúnra wọn?
Mọ́mí tó mi ṣe ni mo fẹ́ pé jàre. Kí ló kàn mí pẹ̀lú mọ́mí Ṣadé? Ṣe bí ìtọ́ ń gbé back flat lọ́hùn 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 jẹ́ mọ́mí Ṣadé ìrún gbẹ̀rún gbẹ̀yìn èmi alẹ́ ò má jẹ́. Kí ni mo fẹ́ ṣe sí? Kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Sórí ní tí mo kàn fẹ́ kó mọ̀ ní pé Ọlọ́run kàn ní kí ọmọkùnrin yẹn kó mú ẹ wá fún mi ní bákan lèèyàn ṣe máa ń rìn. Ọ ok, jẹ́ ń fún ẹ ní sample kan kó lè gbà mí gbọ́. Nígbà tí ẹ dé tẹ̀ ń bá mi sọ̀rọ̀ owó ilé, tí mo ní iye báyìí lówó ilé o, iye báyìí lágrímẹ́ǹtì o, iye báyìí ní owó lọ́ọ̀yà o, nǹkan kan, wàá rí i pé ọkọ ẹ fẹ́ máa rojú pé ah, ó ti pọ̀ ju, ó ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó rántí ohun tí mo sọ ń jọ náà? Mo kọ́ọ̀tì gbogbo ẹ̀, mo kọ́ọ̀tì ẹ̀. Ó rò pé torí tiẹ̀ ni, torí tìyẹ ni mo ṣe kọ́ọ̀tì ẹ̀.
Wàá rí pé agreement yẹn mo ní kẹ́ fílẹ̀, ẹ má san mọ́.
Ó tọ́ ni o.
Nígbà tí mo ti mọ̀ pé wọlé ní bí ọkàn mi ní mọ́sọ̀, irú àwọn ọmọkùnrin tó ń fẹ́ yẹn, ṣùgbọ́n pọ̀pọ̀lọpọ̀ gbà ní máa ń gbọ́ ohun yín tẹ máa máa ágìl bíi kẹ gbára yín lẹ́sẹ̀ẹ́, kẹ gbára yín lójú.
Àdẹ kì í jà o.
Ọ ẹ máa ń jà, ìwọ ò mọ̀ ni. Ẹ ò mọ̀ pé ìjà by style náà nìyẹn. Ìjà lẹ́ ń jà yẹn tẹ́ bá ti ń ágìl. Òkè kí ló dé tó wọn kì í ṣe ohun tí wọ́n fẹ́ kó ṣe fún ẹ? Ṣọ́ra àwọn boys of nowadays, ìwà wọn burú o. Ok, jẹ́ kí n tún fún ẹ ní nǹkan kan. Ọkọ ẹ̀ ń yálè àbí kò ń yálè?
Ihun tó ń ṣẹlẹ̀ gangan láàrin èmi àti ènìyàn.
Àlè ẹ̀ pọ̀.
Ó pọ̀ o.
Ó máa ń yálè gan. Kò mọ dúdú, kò mọ pupa, kò mọ gíga, kò mọ kúkúrú. Ẹ ṣé èèyàn máa fẹ́ rú wọ yìí, ó yẹ kó tó máa yálè. Ibi tó ti máa máa fura nìyẹn.
But àlè yẹn náà lẹ́yìn náà fẹ́ máa bá mi yàn báyìí.
Àìrọ́, èmi ò yálè. Ó mọ̀ pé mi ì níyàwó ńlé, so tẹ̀mí bá fẹ́bìnrin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀. Ok, ọkọ ẹ máa mú nǹkan àbí kò mú nǹkan bíi kó máa fà kó máa súnmọ́?
Ó máa mutí díẹ̀díẹ̀.
Ọtí kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ, bíi kó mu Colorado tán fi máa ń bọ́ sínú kọ́tà lárí wọn mọ́gọ́tà gbẹ̀, tó máa rí mọ́ọ̀lù ẹ̀, tó máa sẹ́rí mọ́ bí àgbò, tó máa lọ sí Third Mainland Bridge, tó máa náà fẹ́ fàájà.
Rárá o, kò mú gbogbo yẹn.
Ó mú ìwọ ò mọ̀ ni. Ẹ ó mọ̀ pé gbogbo ohun tí ojú àgbà rí kọ́ làgbà ń sọ. Ẹ sórí ohun tí àgbà rí tójú àgbà fi kónú, tọmọdé bá wò ojú ẹ̀ lè fọ́ o. Mélòó mélòó ń táwa máa ń rí. Mo ti fẹ́ lé ọkọ ẹ̀ ń létí pẹ́ torí ìtìyẹ ni ò jẹ́ ń lé. Èmi kú mú ẹ pọ̀, àmọ́ ó ń há ìdí ẹ̀ fún wọn ni. Ok, kí ló fà á tó fi di pé o máa béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀ tí ò ní fún ẹ? Ṣe bí yẹn ló fà á tí wọ́n fi ní kémi wá fún ẹ lówó kan àbí? Owó yẹn mo tiẹ̀ ti wá rántí báyìí. Bí èlò ló tiẹ̀ ní onídìí náà tí ó fẹ́ di wàhálà láàrin wọn àtọkọ ẹ̀?
Owó tí mo nídìí pọ̀ o, bíi 150,000, but iye tẹ bá ní ẹ fún mi.
Ah no, owó kékeré nìyẹn, kékeré nìyẹn. Ó kàn jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí presently, ₦100,000 cash máa fún ẹ lẹ́nu báyìí. Ó wà ní yàrá mi.
100,000?
Máa fún ẹ.
Ẹ máa fún mi nísinsìnyí?
Nǹkan kékeré.
I'm so happy.
Máa fún ẹ. Ọ.
Ó yẹ wọ yàrá ẹ lọ bá mi kó wá kí n lè tètè máa lọ.
Má tètè lọ, òun láti wọ yàrá sórí yàtọ̀ sí owó tí mo fẹ́ kó fún ẹ. Mo ti bẹ́ẹ̀ ṣe shopping aṣọ oríṣiríṣi, gbogbo irú àwọn ilé bend down tó ń wọ̀ yìí, ó ní wọ bend down ò tọ́ sí wọ àkúgbè, kí ló fẹ́ fi ṣe? Àwọn designers oríṣiríṣi mo ti set ẹ̀jọ́ sí yàrá mi, jeans oríṣiríṣi, top. Mo fẹ́ kó choose èyí tó fún ẹ, èyí tó fẹ́, èyí tó fẹ́. So ojú ló àà o mọ̀ pé ẹnu ẹni ó mọyọ̀ ju ifá ẹni lọ.
Inú yàrá dẹ̀ ló wà.
Àgbékẹ́ àbí? Sórí pé mo ti register yín sórí ẹ, sórí àwọn aṣọ yẹn tí mo ṣe fẹ́ kó wọlé ni pé wàá bọ́ tọrùn ẹ, wàá wọ̀ mí, wàá tún bọ́, wàá wọ̀, wàá bọ́ jean, wàá délé inú ni, wàá bọ́ jean ẹ báyìí, wàá wọ̀ mí, wàá máa wọ̀, so màá lè máa bẹ size ẹ, èyí tó fit ẹ, èyí tí ò fit ẹ ni mo ṣe fẹ́ ká wọlé.
Màá bọ́ṣọ ní.
Ó wà Àgbékẹ́, Àgbékẹ́, wàá lọ wọṣọ ń yàrá.
Ẹ ṣáà ní máa gba 100K.
Ìyẹn nǹkan kékeré, ìyẹn ti wà nílẹ̀. Ọmọkùnrin yìí ò lè tọ́jú ẹ. Àwọn boys of nowadays, àwọn youth, lazy youth.
Ìwọ náà gbọ́ra ẹ̀ náà, bó ṣe ń ṣe báyìí. Ṣé èmi mò ń bẹ́ẹ̀ lo fóònù ni tó ní kí n máa subscribe fún ẹ? All your life you stay on social media, kí n máa sanwó. I mean, this is very ephemeral, kò dáa now. Wà á dúró sórí live video, wà á máa ṣe oríṣiríṣi bẹ́ẹ̀, wá ní wá o tún fẹ́ sọ yẹn dìjà báyìí. O fẹ́ sọ yẹn dìjà. Kò kí n sú ẹ. Yeah, hold on please. Yeah, please come in. Please, please. See, jẹ́ ká sọ yẹn later please. Let's say, àní jẹ́ ká sọ later please. Ah, mo wà lẹ́nu iṣẹ́ now. Let's say this. Ah, wo can cut it down.
Ìyàwó yín again.
Ìyàwó náà ni. Ah, ẹni ìrò tí ẹ̀dá jẹ́ pé wọ́n ló wọlé. Àti ẹ̀rọ calm nerves mi báyìí.
Àbí? Come, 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 come.
Ẹ wo, ẹ má jẹ́ n come síbẹ̀ yẹn because nǹkan tí mo bá wá bíbá yìí ó lágbára ju kí n wá síbẹ̀ yẹn lọ.
Ṣé o serious tó yìí tó tiẹ̀ fi rẹ́rìn rárá? What's wrong? What's wrong? Come on, ṣe.
Ó ti ṣẹlẹ̀ o.
Ó ṣẹlẹ̀. Àbí nǹkan tí mò ń rò ni?
You can check yourself. Ọ̀gá,
Hmm?
ẹ sọ̀rọ̀ ni.
Ah, well, sorry, mo ti ń ro 1,000,001 things lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, but sorry, Ìbùkún. Good news ni tó bá wò. Ìròyìn ayọ̀ ni because ọmọ dáadáa ni ẹ́, Ìbùkún. And mo ń rò báyìí náà pé irú ọ̀ lóyún fún mi. Nǹkan ayọ̀ ni because mo ti imagine irú ọmọ tó lè bí. Ọmọ tó máa ní làákàyè ni, ọmọ gidi, ọmọ tí wọ́n lè fi yangàn because wọ́n gan, I'm proud of you. Ṣùgbọ́n
Ẹ wo ọ̀gá, ẹ má jẹ́ kí ṣùgbọ́n kankan wọnú ọ̀rọ̀ yìí. Ẹ ṣáà rántí nǹkan tí mo máa ń sọ fún yín tẹ́lẹ̀, wípé mi ò lè ṣẹ́yún. Ah, I can't.
Yeah. No, it's okay. Okay, mú yìí sọ̀wọ́ mi. There's always a way out. Mo ti gbọ́ ẹ.
Ìyá wa, Ọlọ́run gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run wọlé ànábì Muhammad. Ara ò ní ní.
Àmín.
Ṣe rí bàbá ń bẹ lọ́hùn obìnrin gidi, ẹ̀yin gangan lọ́lọ́run pè bẹ́ẹ̀.
Ìyá.
A lè fi yín wé Khadija, ìyàwó ànábì Muhammad. Nígbà tí Aisha wọlé, ó gbà á bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ní dójú tì yín.
Àmín.
Ṣé wàá rí gbogbo dáadáa tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, ti gbà pé wà má yàtà wá kálí àlàlá ìfọwọ́ àṣìbò inna Allaha baligul amra qad ja'ala Allahu li kulli shay'in qadar.
Àfà, ṣe rí àwọn kéwù, àwọn Arabic tẹ máa ń sọ tẹ bá ti ń ṣe wáàsí fún yàn, ó máa ń dùn lẹ́nu yín.
Now.
Ó pẹ̀lú nǹkan tí mo ṣe nífẹ̀ẹ́ tì yín ju gbogbo àwọn àfáà jábàjábà oṣù tó bá ń wá bàbá yìí wá.
Allah akbar. Allah akbar. Ẹ ṣe wá rí gbogbo àtẹ̀yìn náà mọ́ ọ́ wù dáadáa o, ó jẹ́ kémi náà nífẹ̀ẹ́ sí yín dáadáa. Ọlọ́run wà ní yóò bàjẹ́ fún yín.
Àmín.
Ṣé wàá rí balẹ̀ yìí, ọkùnrin dáadáa làwọn náà.
Ah, ah, ah. Èèyàn ni wọ́n.
Àwọn náà sì máa ròyìn yín pé aya mi ìyàwó àlùbáríkà ni. Ẹ bá máa ṣe yìí tójú àwọn àfa, àwọn àfọ òfẹ́ràn kan wọ́n ṣe máa ṣojú wọn. Ọlọ́run yóò bàjẹ́ fún yín.
Àmín.
Ṣé wàá rí ọkọ yín, wọ́n ṣe nǹkan kan torí pọ́nlọ́n ti sọ pé àrìjálù qawwamuna 'ala an-nisa'i.
Ọkọ mi ṣe nǹkan kan báwo?
Àwọn ọkùnrin gbà míì náà wà náà máa fàṣejù kún.
Ọ̀ bẹ́ẹ̀ ni, àwọn ọkọ mi kékeré, èyí tẹ́ ṣe ò dáa. Ẹ gbọ́dọ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó débi pé àfa máa tẹ̀lé yín wá bí kó dáa.
Yìí tí ìṣàlàyé ń tẹ́ ṣe kí ló dé ìyá wa?
Àwọn náà ní bàbá ọkọ à ṣe ní ọkọ mi kékeré yìí. Àti wọn láti pẹ́sẹ̀, ó ti pẹ́ tí mo ti ń fẹ́ wọn. Àwọn ló lè ṣẹ̀ tẹ̀lé tẹ̀lé wọn wá, wọ́n wá bá wọn bẹ̀ gbọ́n wọn.
Bóòlẹ̀ ṣe wá iṣẹ́ rí bí ẹ̀yin wá kọjú sí òun bẹ́ẹ̀ kọ́. Kì í ṣe bàbá ọkọ yín kékeré, ọkọ yín ńlá ni, ọkọ yín ńlá ńlá ni wọ́n ṣe.
Ó ó ọmọfẹ́lá mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣẹ̀ mí.
Kì í ṣe bẹ́ẹ̀ náà pé kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ bá náà.
Ọmọfẹ́lá tí kì í ṣe pé àṣẹ fẹ́ra wa lẹ́nu abílànà kò yẹ kó ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn náà. Ṣébi tí n bá ṣẹ̀
Àmọ́ bá ṣe jọ máa ń sọ láàárín ara wa láì pe third party. Ṣé bí wàá pè mí bó ṣe ti máa ń pè mí wàá ṣàlàyé fún mi?
Ẹ jẹ́ èmi náà ń ṣàlàyé fún un, mò ń jẹ́ kẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ wọ́n bá kó lẹ́gbẹ̀ẹ́ yín wọ́n ṣe kó ló dáa. Ṣe rí nǹkan ṣe kọ́lọ̀ kó ṣàánú wa inú tí wọ́n ṣe tí ò yẹ kí ọmọ ṣe wọ́n tẹ̀lé súnà Nabi Muhammad. Wọ́n ní masina wàsólàsà wàrúbá.
Àfà, ẹ ní sùúrù, ẹ jọ àfà, ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ, go straight to the point, stop going through the corners. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan-an ní kẹ́ sọ fún mi náà. Ah, Arabic ti tó, Arabic ti tó, Arabic ti tó, ẹ ṣe lè tajọ gbọ́.
Ẹ ó dá ẹjẹ́ àtò báyìí. Ó ní síbìrú wàsọ̀bìrú wàrọ́bìtú wàtẹ́kùlọ́.
Àfà.
Nam.
Àfà.
Nam.
Ẹ ti lọ fà. Àfà, ẹ ti lọ fà.
Kọ́rọ̀ yẹn, kọ́rọ̀ náà lè yé yín dáadáa.
Ẹ jọ, ẹ jọ, tẹ́yìn bá mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ yẹn ó wúwo jù fún yín àbí ẹ lè sọ èdè tí mo gbọ́ níyì, kí lẹ̀gbọ́n ẹ̀ ṣe?
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣe àfa gangan ló lè sọ ojú abẹ́ ń kó.
Ojú abẹ wo ló ń kàn kò?
Ẹ tí ń sọ náà ni kì í ṣe pé ẹ rí bẹ́ẹ̀ ṣe dáa náà lèmi náà ṣe rí. Mo ti sọ fún yín o, ẹ má mọ̀ ṣe irú nǹkan bá mọ́ o, ẹ bẹ́ẹ̀ máa ń ṣerú ẹ wá ṣe ti rọ̀nà wà ní.
Níyì, kí lẹ̀gbọ́n ẹ̀ ṣe jọ? Ń gbọ́, kí ló ṣe?
Àfà, ẹ kú.
Kí ló ṣe?
Èmi náà ti sọ fún yín kẹ́ ẹ má máa ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe mọ́. Èyí ń ṣe bẹ́ẹ̀ ǹdẹ́yìn náà ṣe ò dáa. Abẹ́yìn náà wípé èyí ń ṣerú ẹ̀. Ṣe rí inú tán ṣe tí ò dáa, wọ́n ò bẹ́ mo sọ lẹ́ẹ̀kan. Ṣe rí ọmọbìnrin kan, mọ̀ bí kéèyàn kọlu ọmọbìnrin kan, bẹ́ẹ̀ bá ṣe wá kọlu.
Kí ló wá ṣẹlẹ̀ ńgbà tó kọlu obìnrin?
Bẹ́ẹ̀ bá ṣe wá kọlu. Ẹgbẹ́ tá a wá rí i, àwa wò wò pé tó ènìyàn, kí ló ṣẹlẹ̀ gangan? Ikùn wa ń ga, kí ló fa àbí kò ti ń ga yí èso oyún rèé? Ẹ jẹ́ n sọ pé
Ń gbọ́, ó fún yàn lóyún.
Ìyá wa, ẹ dàpọ̀, ẹ sún mọ́ wọn.
Ayé ẹni tó bá jọ mí mọ́ ò ní dá.
Bọ̀dá mi ṣe dìde.
Mo ní ẹni tó bá jọ mí mọ́ ò ní
Ẹ náà dìde, ẹ dìde, ẹ dákun, ẹ dákun, ẹ náà dìde.
Kí ló dé ayé ẹsẹ̀ yìí?
Ní jèrè.
Ẹ náà lẹ lè fẹ́ èmi ò lè fẹ́ sẹ́ ìyàwó ìyàwó náà wà dára báyìí.
Ní Àjọ máa kú lẹ́nu.
Àní kú.
Ikú dé. Ikú dé.
Ẹsẹ̀ yín, ẹ̀yin náà yọ ẹsẹ̀ yín.
Kàkà kó tọ́jú ilé, bó bá jí lówùrọ̀ yóò tọ́ èékánná.
Kí ni kí post on social media?
Àwù bí búrẹ́dì omi ṣe là máa mọ́jú bí egbèrè.
Ó ní
Kò sí ẹ̀kọ́ tó péye. Ìyàwó akọ́wé a ò máa wálé. Ṣéyàwó lè yí àbí sùn ó ná o? Sùn ó ná. Ṣéyàwó lè yí àbí sùn ó ná? Sùn ó ná. Má ṣe ṣàfarawé, kódà kódà.
Mọ́mí Ṣadé, ẹ má kàn fi ronú ṣera yín léṣe. Gbogbo ohun tẹ́ ń ro yìí kò tó nǹkan tó yẹ kẹ́ gbé sáyà. Ẹ má kàn fi ronú ṣera yín léṣe ni o. Nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan, mo forúkọ bo mọ́mì tún mi ṣe láṣìírí. Ó yà tá lọ́fà dànù.
Dúró. Bẹ́ẹ̀ ni mọ́mí jùmọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, tó bá ti yé yín, ó ti yé yín náà nìyẹn.
Kí lè wá ṣe fẹ́ ni?
Ó tá lọ́fà dànù ni. Rádaràda ló bá kú.
Ó ta lọ́fà.
Bẹ́ẹ̀ ni.
Ó ta lọ́fà. Ọfà méjì lèmi mọ̀ ọ̀tọ̀ létà yìí. Ìkíní, bó ànàrò. Ìkejì, ọfà yàrá ìyá baba ńlá kù èèyàn.
Àwọn ló máa ń ta èèyàn ní rọ́ọ̀fà yẹn.
Mọ́mí Ṣadé, ṣé bí Yorùbá ni yín? Níbo ni ìyá Túnmiṣe ti fẹ́ rí bọ́ ànáró? Ó lọ fẹjọ́ ẹ̀sùn àwọn àgbà tó jù wá lọ ni.
Ibẹ̀ yìí nìyá tún mi ṣe wó ni tí ó lọ fẹ́.
Tó bá ti yé yín, ó ti yé yín náà nìyẹn.
Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn àwọn àgbà lọ́rọ̀ kún ṣá, ẹni ẹ̀ ti kú.
Wọ́n ti sin ti pẹ́.
Ìyá Ṣadé?
No, ìyá Túnmiṣe.
Ìyá Túnmiṣe.
Má.
No, ẹ actually pààyàn.
Rárá o, àwọn àgbà tí mo fẹjọ́ ẹ̀sùn pààyàn o.
Okay.
Ohun tó fẹ́ ló yàn láàyò o, tó fi jẹ́ wípé ikú ló yàn láàyò.
Kí lè wá fẹ́ kí mi ṣe báyìí?
Alátiṣe yín ló máa ti ṣe ara ẹ o. It's either you go physical or you go metaphysical.
No, wo, mo ti mú mi náà ni. Tí n bá mú mi, ah, kí ló wà ń bẹ?
Ẹ̀rù ń bà ẹ́.
Pé?
Ẹ̀rù ń bà ẹ́ bóyá mo fi poison sínú.
Ah, Kọ́yìnsọ́lá, ah, irú èrò wo ni ẹ lọ́kàn ẹ̀? Ah, báwo ló ṣe máa rò pé màá máa rò pé o fẹ́ poison mi? Ah, ọkọ ẹni mi.
Gbà tí ì lọ́wọ́ mi.
Inú ikọ̀ wà kún ni, ọdún ṣe mí nìyẹn, kò sí nǹkan bẹ́ẹ̀.
Sórí, wàhálà kan ló lè ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ láàárọ̀ yìí ní inú ilé tí gbogbo aráyé máa mọ̀ kọ́ta sí tílẹ̀ fi jọ. Wàhálà kan ṣoṣo yẹn dẹ̀ni kó má gbà tíì ní ọwọ́ mi, kó má mú tán.
Okay. Ah, mi máa wà uncomfortable ni, mọ̀ inú mi kún ni, kò sí nǹkan tó wà ń bẹ. Ah, ibi òun ló mú bíbá ẹ̀ sí tí mo ṣáìdì. Ah, ó tún wá gbóná again.
Bó ti fún mi jọ.
Mo mọ̀ pé mi ò láì nǹkan tó bá gbóná. Ahọ́n mi ni ó máa náhọ́n ni àìgbó. Kò sí nǹkan kí ló wà nù. Ah.
Kí ni?
Mi ò lè mú púpọ̀ nù.
Ẹ̀rù ń bà ẹ́. Ẹ̀rù ń bà ẹ́ bóyá mo ní antidote, àbí?
Ah, ah. Báwo ló ṣe ronú báyìí? Ìrònú ẹ̀ ti ń rìn jìnnà fẹ́mi. Mi ò ro gbogbo nǹkan tí wọ́n ń gbé kalẹ̀ yìí náà. Inú mi kún náà ní díẹ̀ ni mo kàn lè mú torí inú mi kún.
Ẹ mú tán sá.
Kì í mú lé tán. Wọ́n máa disturb mi ni, mi ní comfortable ni. Ah. Oh. Màá mú. Ìwọ ṣáà mú. Ẹ wáyé tèmi náà lè mú. But inú mi kún ni problem tí mo ní nìyẹn. Yorùbá dẹ̀ ni ò kì í jẹ́ lórí mo yó. You see now. So.
Good. Perfect.
What's this? What's this now? Ah, èwo lè ìtàn ọmọ kí ló máa ń ṣe àwọn ọmọ ìtàn máa ń wùwà báyìí náà? Wọ́n kàn rí bí a rí ₦20,000 yahoo ṣe báyìí. Kí ni what's the meaning of this ní níwájú hotel mi?
Ọmọ ẹ̀ máa ń láyà káyà ṣá. Kọ́ kí ló ń ṣe yín náà? Ẹ tí ẹ níbẹ̀rù ẹ̀ ní kankan. Dábàá ti rí àwọn yahoo bíi ₦50,000 kan ṣe ẹ bá, what's the meaning of this? Ẹ dí títì ìjọba in front of my place. Ẹgbẹ́ ṣù mí ni, what's the meaning of this? Ẹ guys, take this in. What's that? Kí ló kí ni ẹ yẹ.
Mo bá yín sọ ẹ̀ ńlá gidi. A kò fẹ́ try láti wà kind pẹ̀lú yín, bó tẹ bá provoke wa jù, I take necessary action. Ẹ bá ti fọwọ́ kàn yín because n táwọn wọ̀ wájú wa kò lè tó bẹ́ẹ̀ ń ṣe yín. Tó bá ṣe ń bí yín yìí, tẹ bá fẹ́ràn ara yín, ẹ jẹ́wọ́. But tẹ bá fail láti máa jẹ́wọ́, àmọ́ next thing láti ṣe pẹ̀lú yín. Nígbà tá a bá tọ́jọ́ yín débi pé mi fẹ́ pín, tá a fi ayọ̀ gbóná jó yín, ẹ jẹ́wọ́.
Ẹ lè jẹ́wọ́, máa jẹ́wọ́. Ẹ lè jẹ́wọ́.
Àwa ṣó ya wèrè tí bá gbé ńlá fún ẹ, ó máa jẹ́wọ́. So ara tèmi láyọ̀ gbígbóná ti da ìyẹn àjẹwọ́ ọ̀dẹ̀ òṣì.
Ṣo ní kó má jẹ́wọ́ ni? Ìwọ jẹ́wọ́ kó free ara ẹ̀ náà, fi òun lẹ̀.
Jẹ́wọ́.
So ẹ sọ pé ta bá tiẹ̀ jẹ́wọ́ báyìí, lè fi iron jọ wa.
Mo ní kò sọ̀rọ̀, ṣé wọ́n ló ń kọ́ mi nìkan tí mò ń ṣe? Àbí mo ti fọwọ́ kàn ẹ́ báyìí?
Ẹ lè padà fọwọ́ kàn wá later, but madam ló rán wa.
Bẹ́ẹ̀ni, madam ìyàwó ọ̀gá.
Sọ̀rọ̀ máa yìí láìmẹ̀ sọ̀rọ̀.
Àwọn ìyàwó ní ká pa ọkọ wọn.
Ká pọkọ wọn.
Ìyàwó ọ̀gá ló rán iṣẹ́, ló rán ẹ̀ méjèèjì iṣẹ́.
Àwọn ló ní ká pa ọkọ wọn.
Ṣe madam, nígbà tí ń rán ọkọ pa ọkọ yín nítorí pé ó fún yàn lóyún, kí lẹ̀ ń rò? Kí lẹ̀ stand láti gain? This is too bad.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ìṣàánú mi. Ẹ dáríjì mi, kí ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ case. Ẹ jọ̀ọ́, ẹ wọlá wípé mo bímọ fún.
Oh, so ẹ rántí gbogbo ilé ojú ò lè fẹ́ káwọn ọmọ fi máa wò yín nípa ìpa bàbá àwọn. No, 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 this is totally unacceptable. Ó bá dùn. Ẹ ní ìdúró eléyìí. It's too late. It's too late. It's too late. It's too late. Ẹ bá délé ẹjọ́, ẹ máa lọ yanjú ẹ.
Gbọ́ mi o, gbogbo ohun tí ò ń try láti sọ kò máa yé mi.
Ha! Ó yẹ kọ́rọ̀ mi ti yé yín.
Ah, ah. Báwo ló ṣe fẹ́ yé mi? Ẹ la lọ́rọ̀, tá a bá là kì í yéèyàn.
Ó dáa, mo ti lóyún.
Olóyún fún ta ni?
Ah. Obìnrin ni mí náà, ẹ̀yin ni of course.
Ah, ah. Èmi bíi báwo tó lọ́kọ ńlé?
Ọkọ mi lọ fún business trip for a month. Nígbà tó tún dé, ó sick, so èmi àti ọtí ẹ̀ sún mọ́ra wa rárá. Òun ni mo fi mọ̀ pé ẹ̀yin lẹ lóyún.
Tó túmọ̀ sí pé èmi àti ẹ náà ráríra.
Èmi àti yín náà ni.
Ó dá ẹ lójú?
Ẹ̀yin ni.
Mo fẹ́ ṣúọ̀ ni, ó dá ẹ lójú pé èmi ni mo lóyún?
Ó dá mi lójú.
Very good. Yes. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù nìyẹn. Of course. Ẹ ṣe bí wọn náà ló máa ń sọ tẹ́lẹ̀ pé ẹ má jọ ń rí wa, ẹ ògiri létí, ẹ má jọ ń gbọ́ wa, ẹ má jà rìn pọ̀. Èmi ò worry tẹ́lẹ̀, mi ò care o. Ẹ ṣe mọ̀ pé fẹ̀kàn tẹ́lẹ̀ lọ́dọ̀ tèmi, èmi mọ̀ pé dọ́kọdọ́kọ máa ń sọ gbogbo ará alẹ́ dáfọ́jú ni. A ní jẹ́ ká ṣe ń tá a ṣe, kò sẹ́ni tó rí wa, láì mọ̀ pé ẹni tó rí wa pọ̀, ẹni tó ń wò wá pọ̀, ẹni tó ń gbọ́ wa pàápàá ó ti pọ̀.
Ha!
Bá ṣe lògùn má mọ̀.
Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ?
Àwọn èèyàn, Kí ló kàn mí pẹ̀lú àwọn èèyàn? Èmi ò torí ẹnìkan wáyé. Ayé mi ni mo wá, mi ò wáyé aláyé ń tèmi. Kò sí ohun tó kàn mí pẹ̀lú àwọn èèyàn kankan.
Ah, níbo ni kí n fojú sí lọ́dọ̀ ọkọ mi?
Ọkọ ẹ̀, èmi ti mọ ohun tèmi máa ṣe. Quit notice ni máa fọ́kọ ẹ̀. Máa fún bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ṣe ha, máa fún níwèé kó jáde ni. Ṣé wo mọ̀ pé olóko lọ̀gá alágbàro ni? Ìdàkejì, ó gbàgbé òwe táwọn èèyàn máa ń pa. Wọ́n á ní bí landlord bá gbàyàwó tenant, tenant ló máa kó jáde. Bí tenant bá gbàyàwó landlord, tenant náà ló máa kó jáde. Kí ni tí wọ́n ń fà? Ọkọ ẹ̀ á jáde ńlé, èmi àwa aráyè gbà ẹ́, àrẹwà aráyè kó wálé. Ó rántí orin yẹn? Àrẹwà kókó wálé, kókó wálé, àrẹwà kókó wálé, kó wálé, kó wálé.
Bímpé, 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 ẹ̀mí ló ni mo pè é.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mí ló ni mo pè é.
Mi ráyè gbogbo yẹn o.
Sí ní dẹ́ sọ kí ni kò fún ẹ. Question kan pé ni màá bèrè lọ́wọ́ ẹ, n tó lè mú ẹ tó lè fi retain sínú ilé yìí nìyẹn tí o bá fẹ́ kó ẹrù ẹ. Just tell me, ta ló ní oyún inú ẹ?
Ah, ṣé mo jẹ́ baby ni? Àbí mo sọ fún ẹ pé mi ìmọ̀ ẹ tó fún mi lóyún? Ah, mi ráyè gbogbo question and answer o. Àbí kí ló dé gan-an? Ṣé o bóyá mo mọ gbogbo bó ṣe ń ṣòṣì káàkiri? Ọmọ tọ̀mí wá tó kú lọ́jọ́ kìíní àná. Ṣé o bóyá mi mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbéra yín kiri? Ọmọ tó wà ní nọ́mbà 38 dára sí mi. Ṣé o bóyá mi mọ bó ṣe ń gbé kiri hòtẹ́ẹ̀lì?
Bímpé, Bímpé.
The other time tó sọ fún mi pé ó lọ fún business trip. Ṣé o bóyá mi mọ bó ṣe ń gbóbìnrin kiri ni?
Bímpé, ẹ fi bẹ̀rẹ̀ lẹ̀. Mò ń bèrè lọ́wọ́ ẹ sí pé tí o bá fẹ́ wà nínú ilé yìí, o ò fẹ́ kó ẹrù ẹ, ta ló ní inú ẹ?
Àní mi ò ready láti dá question tó ń bí mi yẹn.
Bímpé, tí wàá kó ẹrù ẹ kó lé yìí o. Bímpé, wàá kó ẹrù ẹ o. Tí bá dẹ̀ tún béèrè ẹ̀kọ́ tó o bá fi lè sọ̀rọ̀, tó bá kó ẹrù ẹ, call me bastard. Kò ní kó slippers nínú ilé yìí.
Ṣé wọ́n lọ kọ́lé yìí? Ṣé wọ́n lọ nílé?
Èmi ni mo rent apartment, èmi ni landlord apartment yìí tí mo dẹ̀ ní right láti lé ẹ bọ́ta tí o dẹ̀ ní mú kankan kó gbà.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ọ̀rẹ́ ìtìlé ò pariwo, tó bá ta lé ńkọ́?
Bímpé, Bímpé.
Kí ló dé? Tọkùnrin bá tàtọ̀rìn, tọkùnrin tàtọ̀rìn, ìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ta ló sílẹ̀ fún ẹ? Are you mad or something?
Na me get zazu.
Ṣé fún mo bẹ̀ ṣe é ni? Kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́?
Ẹ kò sí láburú, àwọn ọ̀gá ni wọ́n rán mi sí yín.
Àwọn ọ̀gá wo?
Landlord gbogbo ilé yìí.
Ok, kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀?
Èyí ọ̀dà. Nǹkan méjì ni wọ́n fi rán mi sí yín. Alákọ̀ọ́kọ́, wọ́n ní rán yín létí pé owó ilé yín o, ó kù oṣù 3 kó dí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí n bá wọn fún yín ní lẹ́tà yìí. Ẹ gbà, ẹ gbà. Wọ́n ní bá wọn fún yín ní lẹ́tà. Ẹ mọ́ wulẹ̀ fòró jà. Ẹ mọ́ jà. Èmi ó jíṣẹ́ ẹyọ kan fún yín fúnra ara tèmi lọ́tọ̀. Ṣé ẹ rí lẹ́tà gbogbo tó wà nù rẹ̀, ẹ jẹ́ n wulẹ̀ ká fún yín o. Torí mi wà ńbẹ̀ ìgbà tọ́gà ń pe ẹni tó fẹ́ kọ́. Lẹ́tà tẹ́ mú lọ, ọ̀gá kọ sínú rẹ̀ pé lóòótọ́ o, owó ilé yín ó kù oṣù 3, àmọ́ àwọn compensation yín pẹ̀lú owó oṣù 6 padà. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ lò ju ọ̀sẹ̀ kan lọ tẹ́ fi kó ẹrù yín, èyí tó fúyẹ́ àti èyí tó wúwo, tẹ́ sì kàǹgára yín tẹ́ bọ́ ta. Wọn lóru yín má wọn. Wọ́n ní gbogbo àwọn obìnrin àdúgbò lójú yín mú sógán sógán sógán, gbogbo àwọn obìnrin olóbìnrin nínú ilé wọn lójú yín nìkan ní ràn mọ́. So ti yé yín. Èmi wá ní advice kan tèmi ó bá yín jó mọ́. Ẹ bá nífẹ̀ẹ́ ara yín, tẹ́ ẹ bá fẹ́ kó inú ilé yìí, ẹ má fa wàhálà o, ẹ má fa jàngbọ̀n o, kẹ́ ẹ rọra lọ wọ́ọ́rọ́wọ́ kí wọ́n má bọmọlúàbí yín jẹ́ ni o. Ọ̀gá èlò ọlọ́pàá o, àwọn boys lọ̀gá ń lò, àwọn boys sì ti yí lé yìí ká, àlùdẹ́mí ni, kò ní bàjẹ́ o. Ọ̀gá sí ni sáàkì o. Wọ́n ní kí n gbé ògùn yìí fún yín. Wọ́n ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ má fara ṣe wàhálà jùjùjù mọ́ o, torí ipò tẹ́ ẹ wà o. Wọ́n láwọn ẹ̀jẹ̀ kan ó ti ṣọ́ọ̀tì lára yín ní wọ́n fi gbé àwọn oògùn ẹ̀jẹ̀ yìí wá. Wọ́n wá fi àwọn nǹkan kan kún o. Wọ́n ní bá a bá rí olórí ibú kan àbẹ́ni títí ẹ fẹ́ yẹ̀ tó bá fòòró yín, Kẹ́ ẹ pe àwọn káwọn tí ó dá sẹ́ríà fún kí wọ́n yọjú, àti ó dá sẹ́ríà fún bẹ́ẹ̀ tó sí o. Tó ti yé yín mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ṣé o ṣé gan ni, bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o.
Yes ma. Yes ma. Tó ti yé yín. Àwọn advice tí mo fún yín, ẹ mú lò ó. Ẹ̀yin nìkan sógán lọ̀gá sọ fáwọn lé o, kó ru yín máwọn o. Ọ̀gá ò lé arábìnrin pupa yìí o. Wọ́n lẹ́wọ́ àwọn sì ń bánu lé yìí mu.
Mi èmi àbẹ́mi àti ìyàwó mi.
Ah, èmi ò mọ ìyàwó ẹni tó jẹ́ o. Ẹ̀yin tó gán ni wọ́n láwọn lé. Wọn ò lé ìyá dáadáa yìí. Wọ́n ní wà tí wọ́n sì ń bánu lé yìí mu. Àmì rí láburú o.
Ṣé o.
Yèyé.
Ìfojúdi kò dára. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe tówó. Ìtẹ́lọ́rùn tẹ̀rí yẹn ní bàbá ìwà o. Jẹ́ kóhun tó ní kó tẹ́ lọ́rùn. Má ṣojú kòkòrò. Jẹ́ kóhun tó ní kó tẹ́ lọ́rùn. Torí pé gbogbo ohun tó ń dá
Bálákọrí ẹ̀ ṣe kó rádaràdà ẹ̀ kúrò nílé nìyẹn o.
Congratulations, ọ̀rẹ́ mi.
Èmi mà nìyẹn o.
O ti wá free gan báyìí. Kó máa jáyé orí ẹ̀ pẹ̀lú landlord ẹ lóko. Ah, ó ga jù.
Ṣe ń kẹ́mi lójú kẹ́mi nínú.
Wow.
Ó ń tọ́jú mi ẹ̀. Ó ń tọ́jú mi ẹ̀. Àfi bíi kòkòrò obìnrin. Kò sí nǹkan tí ò kì í rà fún mi.
Really?
Yes.
Hey, àdúrà ọ̀rẹ́ mi ti gbà. I'm so happy for you. Ó tiẹ̀ ti wá look fresh sí. Ah ah. Bàbá yẹn try. Àdúrà ọ̀rẹ́ mi ti gbà.
Yes.
Ah, ọkọ mi. I'm fine. Ẹ káàbọ̀ sà. Yes sir. Báwo ni dé yín? Ṣé ẹ stress ara yín? Ẹ pẹ̀lẹ́.
Madam, ṣe wà pa.
Ọ̀rẹ́ mi, mò ń bọ̀, ẹ̀yà fine. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ stress ara yín? Ó yẹ wá lọ ṣáwà kẹ́ lè jẹun. Mo ti sẹ̀fọ́ ẹlẹ́gùsí. Ẹ lè fi jẹyán. Ẹ pẹ̀lẹ́. Ah, kó jókòó ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́.
Ṣé.
Ah, máa rí oúnjẹ máa tó jiná wà lè jẹun.
Ọ̀rẹ́ mi. Kí ni mo rí tó ń ṣe lẹ́ẹ̀kan?
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé àwọn ọkùnrin bó ṣe ń wọ̀n wọ́n yẹn? Nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. Láyé tá a wà báyìí sìn, o ní láti ṣètọ́jú ọkọ ẹ̀ tó bá fẹ́ kọ́kọ́ ẹ dọ́kọ lọ́kọ̀. Ẹni àpọ́nlé, ẹni yìí, òun làwọn ọkùnrin jẹ́. Ọlọ́run tún máa wá ṣe pabambarì, ó tún wá fi wọ́n ṣe adé orí wa. Ṣé o mọ̀ pé ọkùnrin ládé orí obìnrin ni? Ọkọ ládé orí aya. Bẹ́ẹ̀ ni, ṣó rọ́kọ mi bó ṣe ń wò yẹn? Mo ti kà pẹ̀lú obìnrin rí. Bọ́ mi fi ṣe wá wọ́. Mo fi ṣe sónú ẹ̀ kú. Mo mú mọ́ra. Because tí mi ò bá mú mọ́ra, tí mo bá bàjá, tí mo bá fa wàhálà, sórí tó bá bọ́ ta báyìí, ó lọ nìyẹn. Mi dẹ̀ fẹ́ kí ọkọ mi dọ̀kọ ọlọ́kọ. Torí anything tó bá ti ṣe báyìí, mo máa mú mọ́ra ni. Just to keep him, because mi ò fẹ́ kí obìnrin mi kó gbọ̀kọ mọ́ mi lọ́wọ́. Mo sọ kọ́ńtà. So ètò èèyàn bá ní báyìí, kéèyàn dìímú ni, kéèyàn dìímú ṣinṣin. Ah, kò easy o, ọ̀rẹ́ mi.
So, ìwọ ń respect ọkọ ẹ̀ báyìí. Kí ló wá dé tó ń advice mi wrongly?
Ọ̀rẹ́ mi, kí ló tún sọ yìí? Advice ẹ wrongly how? Ṣé bí wọ́n ló wá tébù ọ̀rọ̀ ẹ fún mi? Ṣé wá expect mi kí n gbẹ́nu dákẹ́ ni? No, tí bá gbẹ́nu dákẹ́ wá tún ní ọ̀rẹ́ mi o, mo fọ̀rọ̀ lọ ẹ o, ò sọ nǹkan kan o. Yes, so mo ní láti sọ nǹkan kan. Ṣé wàá mú nǹkan tó ṣẹlẹ̀? Mi ò jẹ̀bi o, mo advice ẹ nìyẹn. Tí ẹni láti gbà àti láti má gbà. Ó wù ẹ́ kó gbà ní, that means nǹkan tó wù ọ́ náà ṣe ni àbí? Báwo ni mo ṣe jẹ̀bi o, ẹ gbà mí o.
Ó ti bá tèmi jẹ́.
Ọ̀rẹ́ mi, tẹ ò ní bàjẹ́, má sọ̀sọ̀ kùsọ̀. Má sọ̀sọ̀ kùsọ̀. Tí ò ní bàjẹ́.
Ó kọ́ mi ní kọ̀kúkọ̀.
Mi ìkọ́ ẹ̀kọ́ kúkọ́.
Ìwọ lè tún tiẹ̀ ṣe.
Mi ìkọ́ ẹ̀kọ́ kúkọ́. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má ṣe báyìí. Ó ń gbádùn bí tó wà o. Bàbá landlord ń ṣe dáadáa o. Wọ́n ṣe gbogbo ṣe fresh, ó wà ókè. Ọ̀rẹ́ mi, má fẹnu pèpè púpẹ̀, Ọlọ́run ní jẹ́ kí tí ẹ bàjẹ́ o. Jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan kò ní ṣe ẹ́, ọ̀rẹ́ mi.
Wò mí, Torí ohun tí èmi kórìíra jù nílé ayé, òun ni kí n máa ṣe àwítúnwí lórí asán o. Èmi ò gbádùn ká máa sọ̀rọ̀ ká tún máa tún ọ̀rọ̀ sọ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, kọ́rọ̀ mi má ì tí ì yé o. Àní kó wábì kan lọ fi ara ẹ̀ pamọ́ sí títí dìgbà tí n fi máa rí a room self-contained, máa dẹ̀ gbà fún ẹ, wàá máa gbé bẹ̀ náà. Ó kàn ń ṣe àní ìyàwó àtàwọn ọmọ mi fẹ́ dé, tán bá dé, ewu kí ni kí n ti pè é fún wọn? Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Kí lọ wá bò mí kẹ̀? Ẹ̀yin lẹ́lẹ̀ máa fẹ́ mi tán.
Ṣé òkè tí sápò ni àbógbọ̀n tí mò ń wí? Ṣé mo ní mi ò fẹ́ ẹ ni? Ok, lọ fúnra ara ẹ lọ wá self-contained, a room self-contained, lọ fúnra ara ẹ lọ wá. Tó bá wà, má dẹ̀ sanwó ẹ̀, ìyẹn ń kọ́.
Ẹ wò, ẹ ṣàánú mi. Ẹ wo tọmọ yín tó wà nù mí.
Ara ń tẹ́mi ò fẹ́ rè o, ara ń tẹ́mi ò fẹ́ o. Ewu làbúrò máa sọ pé ọmọ mi, ọmọ tèmi wà nù ẹ, kí ló fún mi láṣọránsì pọ̀ ọmọ mi ni? Ẹ nà àti ṣe DNA test ni. Jẹ́ ká ṣe tọ́nà, tá a bá ṣe DNA test, àmọ́ bóyá mi mú lọ́mọ àbí mi kọ́ mú lọ́mọ. Tá a bá tiẹ̀ tún wá ṣe tán pàápàá, tó bá yí lórí mi bó ṣe ń bá mi drag ẹ̀ yìí, àti DNA o, àtoyún àtọmọ mi ní bá kankan.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Listen, díẹ̀ ń sáré sọ nǹkan kan fún ẹ. Kí ló ń wọ́rí ẹ náà? Kémi ṣàánú ẹ. Ìwọ tó lè wúrú wà bẹ́ẹ̀, ìwọ tó lè kálá ọkọ ẹ, kí ló fún mi láṣọránsì pé o ò lè dájú èmi náà? Tèmi náà bá wá wùwà ìkà, ṣó burú ni?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má yẹ kójú tì mí o. Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ káwọn èèyàn fi mí ṣẹ̀sín o, ẹ ṣàánú mi.
Ó dà pé o fẹ́ rí ẹ̀jẹ̀ lójú mi. O fẹ́ rí ẹ̀jẹ̀ lójú mi, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ee, tèmi mà ti bá mi o.
Wo, tó o bá fẹ́ kójú tiẹ̀, tètè lọ kẹ́rù ẹ̀ jáde báyìí. Because tí inú bá bí mi jù bẹ́ẹ̀ lọ, àti ilé o, àtọ̀nà o, àtoyún o, àtọmọ mi ò ní bá nǹkan kan mọ́. Jáde o, tó o bá fẹ́ kí tiẹ̀ bá ẹ pátápátá, tètè jáde.
Ibo lẹ fẹ́ kí n lọ?
Lọ síbi tó bá rí. Tó báwọn èèyàn ló ń sábẹ́ bridge. Bẹ̀rẹ̀. Ìwọ kálá fọ́kọ ẹ̀, ó dájú ọkọ ẹ̀ tó bẹ́ẹ̀ yọ ní kémi má kálá. Màá wùwà ìkà níbi tá a dé yìí o.
Ó ti tán.
Máa wù.
Ó ti tán.
Máa wù.
Ẹ jọ̀ọ́.
Tí ó ní
Ẹ jọ̀ọ́.
Fúnra o, ìwọ alẹ́.
Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ tó lóun gbósì sílẹ̀, ìyẹn lẹ́nìkan ń dọ̀bálẹ̀ tó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Àyìndé, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ̀yin máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la o. Kó má bàa kábàámọ̀ o lẹ́yìn ọ̀la o. Kó má bàa kábàámọ̀ o lẹ́yìn ọ̀la. Àlékún méjì yẹ kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la.
Ẹ sì máa ṣe lọ. Ṣebí èmi fi orin pa òwe látijọ́ yìí, èmi fi orin pa òwe pé ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́, mo ò ṣe bí pé ẹyẹ títí wọ́n ń gbọ́ nádà.
Lójú kòkòrò yóò tọwọ́ ọmọ rẹ bá
Breakfast ṣe sóúnjẹ nìkan o, oúnjẹ gbogbo èèyàn ni.
Bá ẹ̀ wí o, ìtẹ́lọ́rùn
Àmọ́ ká mọ́ parọ́, ọ̀gá náà sí eré o.
Ìwà
Téèyàn bá fẹ́ ṣe oògùn ẹ̀rọ ọmọ bí kọ́ mọ̀ wulẹ̀ lọ ibì kankan, kọ́ wá sọ́dọ̀ ọ̀gá, kọ́ wá gba àtọ̀ ọ̀gá lẹ́nu jò sí jò, ìyá ti wú.
Ohun tójú kòkòrò máa dálẹ̀ yóò pani, yóò máa pani, yóò máa pani o, yóò máa pani, ìyà nífi ń jẹ ní o. Nígbà tó nání ohun tó ní.
Wọ́n sọ fún ẹ kó máa di àádìmọ́lẹ̀.
Jẹ́ ká mú
Kó mọ́ pòfo.
Ò ní gbọ́. So they understand ẹ̀ sìn.
Má jẹ́ kí n
Ṣé wọ́n respect èèyàn ni?
By this time, no. Èmi kò ṣe ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun expect àlejò.
Má jẹ́ kí n
Lọ́wọ́ ẹni tó jẹ́.
N ò ní mòfo.
Who is that?
N ò ní pòfo. Àlékún méjì ọ̀rọ̀ yìí.
Ọ̀rẹ́ mi.
Kí là ń jẹ tí ò ní tán? Fúnra o, ìwọ àlékún méjì.
Báwo ló ṣe ṣe?
Kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la o.
Ìjà ni.
Kó má bàa kábàámọ̀ o lẹ́yìn ọ̀la o.
Jẹ́ òun ṣàdédé dẹrù mi síta lórí kí n máa lọ.
Kó má bàa kábàámọ̀ o lẹ́yìn ọ̀la. Àlékún méjì yé kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mi ní one minute.
Ọ̀rọ̀ yìí bá ẹ wí o, ó bá ẹ wí o. Ìwọ olójú kòkòrò yé o, tọwọ́ ọmọ rẹ báṣọ o. Ọ̀rọ̀ yìí bá ẹ wí o, ìtẹ́lọ́rùn bàbá ìwà ni o. Ìwà àlékún méjì, dákun ó rọra ṣe.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Yá, bá mi gbé báàgì mi.
Gbé kí ni? Gbé wo ń bẹ? Dúró nú, dúró nú, má ì tí gbé báàgì. Ní sùúrù.
Ṣó ṣe fẹ́ kí n jókòó náà ni?
Inú má jókòó, ní sùúrù. Ọ̀rẹ́ mi, daddy wa ò gbà o.
Daddy, ṣé daddy ẹ wà around ni?
Kí ni mò ń sọ? Kí ló ń sọ? Daddy mi báwo? Mo mí iná ọkọ mi, ọkọ mi ni mò ń pè ní daddy wa.
Ọkọ ẹ ni daddy ẹ?
Bẹ́ẹ̀ ni o.
Ah, ọ̀rẹ́ mi, bá mi bẹ̀ wọ́n, mi níbi tí mo lè lọ mọ́.
Ọ̀rẹ́ mi.
Ìwọ nìkan ló kó mi kú báyìí, ṣàánú mi.
Ọ̀rẹ́ mi, má sunkún, ní sùúrù. Ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀. Sórí gbogbo nǹkan tí mo lè sọ fún wọn nù lẹ́ńbẹ̀ yẹn láti jẹ́ kó sùn bíbá ìlàlẹ̀ ni mo ti sọ. Wọ́n kọ̀ jálẹ̀, wọn ní rárá. Kó jọ, torí Ọlọ́run jọ.
Ayé mi ti ta.
Ayé ò ní ta, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ó dẹ̀ yẹ kó o lè understand o. Sórí lẹ́yìn Ọlọ́run, ọkọ mi lọ́lọ́run mi kékeré o. Gbogbo nǹkan tó bá ti sọ báyìí, òun lábẹ́gẹ́. Mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu. Sórí bó ṣe ní no yẹn, no ni wọn ò bí mi dá. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lẹ́.
Gbogbo advice ẹ ni mo tẹ̀lé.
Advice èwo ń bẹ̀?
Ìwọ ló lé mi síta.
Má lọ bẹ̀ yẹn o. Mo lé ẹ síta báwo? Èmi mo wá kẹ́rù ẹ jáde ni. Ilé mi.
Ìwọ ni.
Èmi báwo? Má mi ò láì mi ò mi Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ bàjẹ́.
Ìwọ ló bá Ibo ló fẹ́ kí n lọ lálẹ́?
Ọ̀rẹ́ mi, wàá rí bi lọ.
Ṣú.
Wàá rí bi lọ.
Jọ̀ọ́ ṣàánú mi.
Mi ò ní láì kan jáde nínú ilé yẹn kan wá change ẹ̀ fún mi o. Wàá rí bi lọ. Gbé gbélé gbélé.
Ṣé pé o fẹ́ kí n máa lọ?
Ìwọ gbé ìtòbí ní sùúrù, máa bẹ́ẹ̀ ṣe transfer. Máa ṣe ₦5,000 sí ẹ. Wàá rí hòtẹ́ẹ̀lì ẹ̀ báyìí. Wàá tiẹ̀ sùn. Ó tiẹ̀ fi dàárọ̀ ọ̀la.
Ó ti tán, ó ti tán.
Ó yá, gbé ètò tóbi jẹ́ bẹ́ẹ̀ gbé ètò kéré.
A ṣe súnmọ́ra tó.
Ọ̀rẹ́ mi, jẹ́ bẹ́ẹ̀ gbélé.
Yéé, tèmi ti.
Má worry, máa pè ẹ́ lórí fóònù.
Ó lé mi síta.
Ní ilé ẹ, ní ilé ẹ.
Kí n máa lọ.
Mi dórí kò dórí, ó dórí àlékún méjì sẹ́. Ó fi gbàgbé ṣe bùgbé òwe òwe. Pálékù méjì ó pòfo gbogbo ẹ̀. The bread in the hand is worth million in the bush. Ẹ wí fún, ẹ ṣàlàyé fún kó mọ̀ o.